À ń pòpò àtúrà dẹ̀dẹ̀ lórúkọ à ń pòbò fífìlà fífìlà rẹ̀ jọ òrìṣà. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ, àní mo fẹ́ dó ẹ, àní mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́ padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ẹ bá bí mi lèrè máa rí wí owó fasábà bí Àbíkẹ́ máa rí sọ. Ọ̀rẹ́bìnrin làbíkẹ́ jẹ́ sàkànní ó gbowó.
Àǹtí Kẹ́mi, ó mà tójọ́ mẹ́ta.
Ikún Àbíkẹ́ ń jọ̀gẹ̀dẹ̀ òun rẹ̀ yìí kò mọ̀ pé ohun tó dùn á máa pa ní.
Dáre.
Ẹni bá ló mọ̀ lọ́rọ̀ Àkànní gbogbo ọ̀nà láti rábìkẹ́ dó òfo ọjọ́ kejì ọjà ló já sí. Àkànní dàbí ọgbọ́n ó táwọn àgbà lọ́wọ́ mórùka àmúdólé lọ́wọ́. Bàbá wí Àkànní sàbí mo ti wí ájú ọ̀ ṣe Àkànní wí bàbá ó dìgbà kan náà obìnrin abo agbójú tèṣí lọ. Kò pẹ́ kò jìnnà ó fojú kàbíkẹ́ ṣíkún ló bá mú pẹ́ làmúdó lọ́wọ́. Ó ń pé Àbíkẹ́, ojú rere ni ó fi wò mí, ojú rere la fi ń wòwó. A kì í gbóhùn alágbàdá ọ̀run ló kó àtòkò ó fi ń ṣera wọn lóore. Tẹrú tọmọ nírògbò yọ ó di dandan máa dó ẹ. Àbíkẹ́, Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní ohun tèmi gbọ́ padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Mo ní mo máa dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àkànní pé gbogbo rẹ fún mi, gbogbo gini dárí jọjì lóko nínú igbó fara rẹ jì mí ẹnu ọ̀kẹ́rẹ́ lọ́kẹ́rẹ́ fi ń pọdẹ. Ìwà Àbíkẹ́, òbò rẹ ló fi ṣe mí Àkànní lóore o. Ìwà Àbíkẹ́, òbò rẹ ló fi ṣe mí Àkànní lóore. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Akọ́dá ayé, ìbàrẹ̀ ni mo ṣe o. Aṣẹ̀dá ọ̀run, ìbàrẹ̀ ni mo ṣe o. Ẹ jẹ́ ojú mi ṣe o, ẹ jẹ́ ojú mi ṣe o. Ẹni tí o bá ti gbà wípé marriage is an achievement, kúrò lórí platform yìí nísìn. Tó bá jẹ́ pé nínú ìgbésí ayé ẹ lóbìnrin, marriage jẹ́ achievement, marriage jẹ́ nǹkan tó fi pé tó bá ní láyé, you have arrived, then kúrò lórí platform nísìn. Ìwọ ọkùnrin náà tí ara ẹ ò bá ti fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, tó bá believe lọ́kàn ara ẹ pé tóbìnrin bá marry, ó ti kógo já láyé, ẹ kúrò lórí platform yìí, torí nǹkan tí mo máa sọ ó máa harsh díẹ̀ sí látàdà àwọn obìnrin sí ọ̀dọ̀ ọkùnrin. Ọmọbìnrin kan mú ẹjọ́ kan wá bá mi, mo dẹ̀ sì máa sọ bẹ́ẹ̀. Mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan fẹ́yìn obìnrin. Mo fẹ́ kẹ́ mọ̀ pé bí ọkùnrin ṣe pọ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ọ̀ àwọn kan nu wọn, they are dream killers. Wọ́n máa ń pa àlá ni. Nígbà míì ọkùnrin support ẹ láti wà progressive, àbí ọkùnrin support ẹ láti make ẹ, ó fún ẹ ní owó kékeré láti make ẹ, ó fún ẹ lọ́lá, ó dẹ́ lókòwò, kò mí pé ọkùnrin ò lè padà kill dream ẹ. Ìgbà míì ọkùnrin máa ti ṣe, á ti help ẹ tán, á ti support ẹ tán. Kúngbà tó wá bá rí bóyá ó fún ẹ ní owó kékeré, kò ní mọ̀ pé owó kékeré yẹn o lè sọ dín ńlá. Ìgbà tó bá dín ńlá, torí pé kíní yẹn wá ń fẹjú, á padà wá máa jowú ẹ, á padà wá máa jealous ẹ. Kò ń ṣe gbogbo ọkùnrin, àwọn kan wà bẹ́ẹ̀ ni o. Ìgbà tó bá ti rí pé o ti ń gòkè, ọkùnrin support ẹ láti lọ ṣe course kan pé ó máa mówó wá, kò mí wí pé tó bá yá kò ní jealous ẹ, kò ní jowú ẹ. Kò mí wí pé tó bá yá kò ní jowú ẹ. Ẹ jẹ́ kí tí wàá sọ bí tí ọkùnrin tún funny sí. Ọkùnrin mọ̀ ìwọ obìnrin tó bá lè dá dúró àbí tó bá lè dá dúró. Tí o bá lè dá dúró, ìwọ̀nba lọkùnrin máa ń fìtìná tí obìnrin tó bá rí pé ó lè dá dúró mọ́. Ọkùnrin mọ̀ tó bá lè dá dúró, tó bá lè dá dúró, bí wọ́n ṣe ń enjoy láti máa punish ẹ torí ò lè dá dúró yẹn, bẹ́ẹ̀ náà ni inú wọn máa bàjẹ́ sí wípé, ah, ẹ wo obìnrin tí bá kú àbí tí bá fi property lẹ̀, ṣé lè dá manage ẹ̀ bá ilé tí ò lè dá dúró? Ó máa ń wà lára nǹkan tó máa ń push ọkùnrin mi lọ fẹ́ yàwó mi. Wọ́n á ti gbé ẹ wò pé táwọn bá tiẹ̀ fi nǹkan lẹ̀ fún ẹ, wọ́n like bó ṣe lè dá dúró yẹn o, torí wọ́n lè terrorize ẹ, wọ́n ní agbára lórí ẹ. But nísàlẹ̀ inú wọn, Wọn ò kì í ṣe the type obìnrin tí wọ́n fẹ́. Ó máa ń pẹ̀lú wípé ó máa ń jẹ́ nǹkan tó tún máa ń jẹ́ nǹkan tó máa ń pẹ̀lú nǹkan tí ọkùnrin fi máa lọ ń fẹ́ yàwó mi. Á wò ó pé o ò lè dá dúró, gbogbo nǹkan iṣẹ́ tóun ṣe lẹ̀ yìí, tóun ò bá lẹ́lòmíì tó lọ́pọlọ lórí tó lè dá dúró, tó lè mójútó, ìwọ yìí máa bá ṣe ọwọ́ òun jẹ́ tóun bá lọ ni. Torí àwọn ọkùnrin míì, yàtọ̀ sí tó bá jẹ́ ìkà fúnrara wọn, nígbà míì wọ́n máa ń believe pé àwọn làwọn máa ń kọ́kọ́, àwọn ló yẹ káwọn kọ́kọ́ kú. Àwọn ọkùnrin míì máa ń believe pé àwọn ló yẹ káwọn kọ́kọ́ kú kí àwọn fi ẹ́lẹ̀ pẹ̀lú àwọn ọmọ. Bó ṣe ń ro yẹn náà máa ń wò pé eléyìí ò lè dá dúró. Ó máa ń prompt wọn láti lọ fẹ́ yàwó mi. Ìwọ tó o bá ti ń ṣò ọkùnrin pé o ò lè dá dúró, inú wọn máa máa dùn pé àwọn lọkọ lórí ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, inú wọn á tún máa bàjẹ́ pé àṣé ò lè dá dúró, gbogbo nǹkan táwọn kó lẹ̀ yìí ò ní lè mójútó táwọn bá lọ tán. Wọ́n á lọ fẹ́yàwó kékeré tọ́pọlọ ẹ̀ pé tọ́ rí pé eléyìí lè tó gbangba sùn lọ yẹ táwọn bá lọ, wọ́n á lọ fẹ́ síbi tó ò ti ní mọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, nígbà míì èèyàn láti ya wèrè pẹ̀lọ́kùnrin láti lè jẹ́ kí orí èèyàn gòkè. Tó bá ya wèrè pẹ̀lọ́kùnrin, kò míì wípé o fẹ́ fi ọkùnrin yẹn lẹ̀ bọ̀. Nígbà míì tí àlá bá wà nínú ẹ, tó o bá ya wèrè pẹ̀lú àlá inú ẹ pé o fẹ́ achieve nǹkan, ọkùnrin tó jẹ́ dream killer, wọ́n á kill àlá yẹn, o ò ní gòkè láyé. But ìwọ láti lè ya wèrè mọ́ lọ́wọ́ pé sẹ́, I rather do away with you, you rather go pé kí wá dàní pé kí n gbàgbé dream yìí. I rather not have you than to forget this dream. Tó bá put feet ẹ sílẹ̀ bẹ́ẹ̀ yẹn wípé sẹ́, marriage yìí o, mo lè give up marriage yìí than kí má dé ibi, kí má achieve nǹkan tí mo fẹ́ achieve yìí, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó máa gbé ẹ débi re nìyẹn, nǹkan tó máa hard mọ́ ìgbésí ayé ẹ nìyẹn. Tó bá jẹ́ kọkùnrin mọ̀ wípé mo prefer láti lose ẹ than to lose dream mi, nígbà míì kò ó máa jẹ́ kọ́pọlọ ọkùnrin kó reset. Tó bá warrant pé kẹ́ break for some time, tẹ́ bá fúnra yín ní space, kò mí pé ẹ fira yín lẹ̀, ẹ fẹ́ra yín mọ́. Kò mí wípé o ò fẹ́ fẹ́ ọkùnrin yẹn mọ́, kò mí wípé kò ń ṣọkọ ẹ mọ́. But nígbà míì ẹ ní láti da nǹkan rú kẹ́ ẹ tó lè tutù kó tó lè látúnṣe. But ìgbà tó bá ti tọkùnrin bá ti ní, "I don't want you to do this," kíní kan tó ti kó gìrìgìrì bò ẹ́, wàá pa dream ẹ, ò ní gòkè. Ọkùnrin tó kó gìrìgìrì bò ẹ́ tí dream ẹ kú náà, àwọn ló máa padà wá terrorize ẹ. Ọkùnrin gbà mí, wọ́n máa ń fẹ́ kíyàn challenge àwọn. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọkùnrin. Ọkùnrin máa ń like ọkùnrin obìnrin mọ nǹkan tó fẹ́, kó mọ nǹkan tó fẹ́ ṣe, kó challenge òun pé yes, nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, kò mí ipò disrespect wọn. Ọkùnrin go like jókòó síbẹ̀ yẹn ìyàwó. Ọkùnrin ò ń ṣe gbogbo ọkùnrin ló like kò ní dream kó dẹ̀ pa dream ẹ, kó dẹ̀ allow it to go like that. Kò ṣe gbogbo ọkùnrin ló like ẹ̀. Kò ṣe gbogbo ọkùnrin ló like pé kó sọ fún ẹ pé kíní yóò ní ṣe, wọ́n dẹ̀ mọ̀ pé dream ẹni, wọ́n dẹ̀ succeed láti kill ẹ̀, ó dẹ̀ allow wọn. Kò ṣe gbogbo ọkùnrin ló like ẹ̀. Wrong signal ní sáwọn ọkùnrin míì, red flag ní sáwọn ọkùnrin míì. Àwọn ọkùnrin míì tó bá rírù nǹkan báyẹn lára ẹ, wọ́n á lọ fẹ́ ìyàwó mi torí wípé ó lè face àwọn, ó lè dúró, ó lè wà firm, ó wà decisive. Ọkùnrin máa ń wo gbogbo àwọn point yẹn nínú àwọn obìnrin. Tẹ́ ẹ̀ bá mọ̀, gbogbo ẹ̀yin obìnrin dọ́ọ̀dọ́ tẹ́ máa ń ṣe, ah, torí ọkọ mi ni, ọkọ mi lòun ò fẹ́. Ìgbà míì èèyàn láti ya wèrè mọ́ wọn lọ́wọ́. Wèrè lèèyàn fi wo wèrè. Ìgbà míì èèyàn láti put feet on ground pé irọ́sẹ́ àti eléyìí o, èròǹgbà tó ti wà nínú mi tí mo ti fẹ́ ṣe ni, mi ò wá lè fẹ́ kí dream yẹn kú. Ó fẹ́ pa dream yìí ni, mi ò ní fún ẹ láyè. Èèyàn láti lè ṣe nígbà míì. Kò wá mí wípé bóyá o ò fẹ́ ọkùnrin yẹn tó bá máa túká, kó túká gbà yẹn, tún tó padà. Tọ́lọ́ bá lẹ máa padà wá. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ò gbúdọ̀ pa dream ẹ. Ọkùnrin, gbogbo èèyàn, gbogbo majority ọkùnrin dẹ̀ ló máa ń fẹ́ ṣe, but ìwọ ló máa prove. Tó o bá prove ẹ̀ fọkùnrin pé o mọ ibi tó ń lọ, it's just like o fẹ́ lọ fún interview. Tó bá dé interview, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó ń bring sínú, tó fẹ́ add, kí ni value tó fẹ́ add sínú organization àwọn. Kí lèèyàn ṣe interview fún? Ó ń lọ interview láti lọ prove fún wọn wípé o lè o wà capable láti ṣiṣẹ́ yẹn, o wà láti ṣiṣẹ́ yẹn ló ṣe lọ interview. Otherwise, tó bá ti ní certificate mi rèé, ó yẹ kí wọ́n gbé àgbà ẹ síbi iṣẹ́ ni. So tọkùnrin bá sọ fún ẹ wípé o ò ní ṣiṣẹ́ yìí, tó dẹ̀ jẹ́ pé dream ẹni, aspiration ẹni, nǹkan tó fẹ́ ṣe ni, kò dé affect ọkùnrin yẹn in any way, bẹ́ẹ̀ ó fẹ́ put fit your ground pé òun lọ́kọ, ìwọ gan wàá ya wèrè pẹ̀lú ẹ̀.
Wàá ya wèrè pẹ̀lú ẹ̀. Tó bá fẹ́ túká, kó túká. Tó bá fẹ́ túká, kó túká. Tẹ bá wá wèrè eléyìí ní keep on creating difficulty, olórí burúkú. Irú àwọn tó máa ń mú, irú àwọn ọkùnrin tó máa ń mú àwọn obìnrin sìn lélẹ́yìí. Tó bá fẹ́ túká, kó túká. Ẹ máa tútò padà. Ẹ fira yín lẹ̀. Kò mí pẹ́ lè fẹ́ra yín mọ́, kò mí pẹ́ lè fẹ́ra yín mọ́. Ọkùnrin ò fẹ́ obìnrin arìndìn. Ọkùnrin míì máa ń fẹ́ kó obìnrin lè dúró lórí ẹ̀ wípé, "Yes, this is what I want to do," especially tí ò bá ní any negative effect lórí ọmọ àti lórí ìgbéyàwó, tó jẹ́ pé ọkùnrin kò ṣàfẹ́, ó kò ṣàfẹ́ fìtìnà tì ẹni. And I want to tell you, ọkùnrin dẹ́ lókoòwò, kò mí pé kò sì lè padà wá envy ẹ. Ọkùnrin encourage ẹ láti lọ sí school, kò mí wípé kò sì lè padà wá envy ẹ. Nígbà míì tó bá da yín lókoòwò, wọn kì í mọ̀ pé ẹ máa lè, wọ́n máa underrate obìnrin nígbà míì. Tó bá wá rí pé kíní yẹn blow, envy máa padà wá setting. But obìnrin, when you see marriage as an achievement, marriage kéré nínú achievement ayé. Ṣé ó dáa kó ní marriage kó má ní achievement kankan nígbèésí ayé ẹ? Kó ní marriage kó wà lóko amúnisìn, kó ní marriage kí dream ẹ dẹ̀ kú? You have to stand nígbà míì. Ó láti wà firm nígbà míì. Ó láti wà decisive all the time. Honestly, all the time, especially tó bá jẹ́ adult. Adult ẹni gbogbo aka tó lọ lé ọkọ. Èèyàn láti ya wèrè pẹ̀lú àwọn ọkùnrin yìí nígbà míì. Tó bá ya wèrè pẹ̀lú wọn, ọpọlọ wọn máa ń reset nígbà míì. Wọ́n tún máa ń respect ẹ more. Mi ní kò disrespect wọn, but when it comes to pé your dream and your aspirations, when it comes to your ambition, èèyàn láti ya wèrè mọ́kùnrin tó bá sọ wípé irọ́, ò ní achieve ẹ̀ lọ́wọ́. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́, oníkálukú ló ti ní dream kó tó lọ lé ọkọ. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́, tó sọ dream ẹ̀ fún kẹ́ tó marry, tí ò dẹ̀ go against ẹ̀, tó dẹ̀ go ahead láti fẹ́ ẹ pẹ̀lú dream ẹ, kò gbúdọ̀ bà dream yẹn jẹ́. Ó ń láti support dream yẹn láti realize dream yẹn ni. Kò gbúdọ̀ pa dream yẹn mọ́ ẹ nínú. Kò gbúdọ̀ pa dream yẹn mọ́ ẹ nínú. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́, ọkùnrin tí ò bá sọ fún ẹ pé nǹkan dream tó ní yìí o, mi ò ní support ẹ, mi ò fẹ́ kíyàwó mi ṣe kẹ́ tó fẹ́ra yín. Bóyá o wá fẹ́ sọ pé based on that ẹ lè fẹ́ra yín, but tó wù ẹ́ ṣùṣù tó marry ẹ̀, tó wá fẹ́ tán, tó wá fẹ́ ba yí ẹ jẹ́ pẹ̀lú dream, owó gan láti ya wèrè mọ́ lọ́wọ́ ẹ ní láti dàrú kó tó wá tútò. Otherwise, àìmọye obìnrin máa kú láì máa á máa kú tògótògó ni. I am telling you, ẹ láti ya wèrè. Mo ń sọ fún yín, mo ti rẹ́ni tó fẹ́ launch album rí tí ọkọ ẹ̀ dẹ̀ gbógun tì í. Obìnrin yẹn dẹ̀ put feet on ground pé láyé, I rather do away with this marriage, màá ṣe kinní yẹn. Nígbà tí wọ́n lọ níjọ́ album, níjọ́ tó máa launch album, ọkùnrin yẹn ló ń sá káàkiri, ló ń sokùn obìnrin yẹn mú kí gbogbo ayé rí mọ́ òun. Nígbà tó rí àwọn the type of people tó wà níbi album launch yẹn, few days after, ó wá pe ọkọ ẹ̀ pé, "Lágbájá, kí ni reason tó tiẹ̀ fi sọ wípé kí n má ṣe orin?" Ó lóun ò ní reason, òun ò kàn fẹ́ kó ṣe ni. Ẹ máa wo adúrú ògo tí àwọn ọkùnrin míì máa ti pamọ́ obìnrin nínú. Ẹ máa wo adúrú ògo tó máa ti pamọ́ obìnrin nínú. Ó put feet on ground, kò mí ipò disrespect ọkọ ẹ̀. Ó put feet on ground, nǹkan dàrú, ẹ tutù, kò mí wípé bóyá ẹ̀ ní fẹ́ra yín mọ́. Bọ̀ mo kò fẹ́ kó mọ̀ wípé ẹ obìnrin tó bá ń ṣe yes, yes, yes fọkùnrin ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì, àwọn go kí ń like ẹ̀. Wọ́n máa ń rí yín as weakling. Wọ́n máa ń rí yín wípé tẹ́ ẹ bá táwọn bá lọ tán, ẹ ní lè dílé mú. Òun ló fi máa ń fà one of the reasons tí ọkùnrin míì fi máa lọ fẹ́ yàwó mi nìyẹn. Ẹ rí i pé yàwó mi tí ọkùnrin míì dẹ̀ ń fẹ́, ẹ máa fi wípé ó gba gọ̀dẹ̀ fún yàwó yẹn, kó gba gọ̀dẹ̀ fún yàwó yẹn. Ìyàwó yẹn wà decisive ni. Ìyàwó yẹn put feet on ground, òun ló fi nífẹ̀ẹ́ jù ẹ lọ. Ọkùnrin ò fẹ́ zombie. Wọ́n ní kẹ́ regard àwọn, wọ́n ní kẹ́ respect àwọn, wọ́n ní kẹ́ gbé àwọn, kẹ́ respect àwọn ni. Wọ́n ò ní kẹ́ become a zombie. Ọkùnrin ò fẹ́ zombie fún àsìyàwó. Kẹ́ respect wọn ó yàtọ̀ sí pé kẹ́ become a zombie, pé anything tó bá dẹ̀ sọ, any rubbish tó bá fún yín, you take it in. No, àwọn go like ẹ̀. Ọkùnrin máa ń fẹ́ kó ń sọ̀rọ̀ níbì kan, kó sọ pé, "Ah, Ìyàwó mi bó ṣe nice tó, orí ẹ̀ gbálẹ̀ gan o. Ah, orí ìyàwó mi gbálẹ̀ gan o. Ah, orí ẹ̀ gbálẹ̀ gan o, ó wà brilliant o. Bó ṣe nice tó, orí ẹ̀ gbálẹ̀ gan. Ọkùnrin fẹ́rù ẹ̀, ọkùnrin fẹ́rù ẹ̀. Ọkùnrin ò fẹ́, ah, ìyá alágbájá ò lè, ọ̀rẹ́ ò lè, tí bá ti ní kó ṣe náà níbi tí bá ti tì sí ni. Lọ wò ó dáadáa. Òun ní gbogbo yín gbà mí, ẹ̀mí obìnrin ẹ máa máa sunkún gbà mí pé ládùrú bí mo ṣe ṣe, mi ìkọ̀rọ̀ sí lẹ́nu o. Ibi tó bá ní kí n jókòó sí ni mo jókòó sí o. Mi ì ṣe kinní kan o. Ó ní kí n má ṣe báyìí, mi ò ṣe. Ó ní kí n má ṣe gbá kinní kan, mi ò ṣe o. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, kò mọ́ fún mi. Ó pàpà lọ fẹ́ yàwó mi. Kò ṣe pé kò mọ́ fún ẹ, ó ti rí pé òun ò lè fi lélẹ̀ fún ẹ ni. Kò ṣe pé kò mọ́ fún ẹ, ó ti rí pé wọ́n lè manipulate, wọ́n lè yí ọpọlọ ẹ ni. Kò ṣe pé kò mọ́ fún ẹ, ó ti rí pé tóun bá fi ẹ́ lẹ̀, ọkùnrin kan kàn lè dé bóun gan ṣe lo orí ẹ tó ṣe sọ ẹ́ di dọ̀ọ́dọ̀. Ọkùnrin kan lè dé, gbogbo nǹkan tóun ti ṣiṣẹ́ lẹ̀ fún, ọkùnrin yẹn á sọ ẹ́ di dọ̀ọ́dọ̀, á dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Òun ló ṣe máa lọ fẹ́ obìnrin míì tó máa jẹ́ wípé hardly lobìnrin yẹn gan máa fi fún wọn ìyálé ní chance kó tó jẹ́ anything. I am telling you. Ọkùnrin tó bá mọ̀ pé mò ń parọ́, kó sọ fún mi pé irọ́ ni mò ń pa. Ọkùnrin ò fẹ́ dọ̀ọ́dọ̀ obìnrin. Àwọn regard alárìndì tẹ̀yìn fún wọn yẹn, ẹ fi ṣí ọpọlọ àwọn ọkùnrin míì ni. Wọ́n á lọ fẹ́ lòmíì tó máa lè put feet ẹ̀, ẹlòmíì tó máa lè ní no, ẹlòmíì tó máa lè sọ fún wọn pé no, ẹlòmíì tó máa lè sọ fún wọn pé no and with reasons, tá fún wọn ní genuine reason, tá gbé ọpọlọ kalẹ̀, tá jọ sọ. Gbogbo ẹ̀yin dọ́dọ̀ tọkùnrin máa ní má ṣe báyìí, ọkọ mi ní kí má ṣe, kò fẹ́. Ó lè máa wá sọ wípé nǹkan tọkọ mi ní kí n má ṣe, wáì tó ṣe lọ gbà lọ́wọ́ obìnrin mi? Ìwọ ló accept ẹ. Ó lè ti fi lọ obìnrin yẹn náà, kí yẹn náà ní no, kó dẹ̀ fún ní genuine reason. Ọkùnrin máa ń fẹ́ kó challenge àwọn, má challenge wọn rudely. Wọ́n máa ń fẹ́ kó challenge wọn intelligently. Wọ́n máa ń fẹ́ kó challenge wọn intellectually, kí wọ́n náà tiẹ̀ gbé ọpọlọ kalẹ̀, káwọn náà lè báyìí nínú ẹ̀, ọkàn wọn máa lè balẹ̀ pé wọ́n rí èèyàn fi lé fún. So tọkùnrin bá ti lè fẹ́ pẹ̀lú dream ẹ níta, tó wá wọlé, tó wá dé bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ pé ẹ kinní kan, you have to put your feet on ground pé no, it's not going to happen. But you must do it respectively. You must do it intelligently. You must do it with a genuine reason. I'm telling you. Ẹ jẹ́ kí n pe ẹnìkan wọlé. Ọ̀rọ̀ ẹni tí mo fẹ́ pè wọlé ló bá ọ̀rọ̀ yẹn wá. Ẹ má máa rí marriage pé achievement tó ṣe bàbàrà. Àwọn nǹkan míì wà tó better nílé ayé ju marriage lọ. Hello?
Ma, ẹ káàárọ̀ mà.
Ìyá mi, ẹ gbóhùn sókè, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi advice obìnrin tó bá sọ̀rọ̀ tán. Gbóhùn sókè.
Yes ma. Ẹ káàsán ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ní pé kí n sọ̀rọ̀ mi pé kẹ́ lè gbà mí nímọ̀ràn. Ìmọ̀ràn tí mo kàn fẹ́ ni pé bí mo kàn ṣe lè dá dúró, torí mọ̀ pé ọgbọ́n ọlọ́gbọ́n la fi máa ṣọgbọ́n, so ẹ jọ̀ọ́, ẹ kàn sọ bí ṣe lè dá dúró torí ó ti sú mi. Ṣé rí lóòótọ́, bàbá àwọn ọmọ mi òun ló mú mi wọ ìlú tí mo wà yìí. So nǹkan tó dẹ̀ fẹ́ kí n ṣe ni pé ìgbà tó dẹ̀ tí mo dé, ó sọ pé òun fẹ́ jẹ́ kí n ṣe nurse, pé owó wà ń díẹ̀. Nǹkan tó dẹ̀ wù èmi náà tẹ́lẹ̀ ni, so mi dẹ̀ bá argue. Ó lóun fẹ́ kí n ṣe pé so tí n bá ṣe tán, iṣẹ́ tóun bá ń ṣe, òun máa wá retire ńgbà yẹn, pé so bó bá jẹ́ pé iṣẹ́ bóyá bíi 2 hours, 3 hours kan, òun á kàn máa wá ṣe láti lè jẹ́ kí òun láṣà máa
Ó ti ń ba plan nọ́ọ̀sì náà lẹ̀.
Èmi á ti ṣe tán ní school ńgbà yẹn, so èmi á lè máa ṣiṣẹ́, so òun náà kọ̀ wá bíi wákàtí mélòó iṣẹ́ kan máa ṣe. Mi ìtẹ̀ kọ́kọ́ rí, mo ṣáà dákẹ́, mi kọ́kọ́ bá rí sí nǹkan kan. Ṣé rí, àtìgbà tí mo ti wá dé, mi ì ṣe iṣẹ́ kan pé iṣẹ́ kan pàtó rí. So àwọn issue kan ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ mi ni mo, àwọn issue kan ṣàṣẹlẹ̀ tó jẹ́ pé ọ̀dọ̀ mo ń tọ́jú àwọn ọmọ ṣá. Táyì tí mo tọ́jú àwọn ọmọ tí mo kúrò ní tí mo fi torí bí ṣe dé, mo kọ́kọ́ ń ṣiṣẹ́ tí wọ́n kọ́ fẹ́ pé kí n máa ṣiṣẹ́, pé téèyàn méjì bá ṣe, ó máa better. So àwa méjì ń ṣiṣẹ́. Ìgbà tí mo lóyún tí wàhálà yẹn pọ̀, bí kéèyàn máa bì, kí issue ṣáà ṣẹlẹ̀ gan, so lọ́wọ́ sọ pé kí n stop ibi iṣẹ́. So ìgbà doctor advice pé kí n stop ibi iṣẹ́ torí mi lè sọ pé àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ nílé, so wọ́n ṣàní pé kí n stop ibi iṣẹ́. So ìgbà tí mo wá stop Ibi iṣẹ́ sílé mọ́ àwọn òpókè time gbà yẹn ló fà sọ pé kí n máa lọ sí school pẹ̀lú àwọn ọmọ tí mo ń tọ́jú. So school tí mo wá ń lọ, mo ṣáà ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Òun fẹ́ sọ pé kí n tí má ṣáà ti parí iṣẹ́, tí má ṣáà ti ṣe tán, pé òun náà lè retire, pé okay, kí n concentrate lórí school, òun máa máa sun àwọn bill inú ilé díẹ̀díẹ̀. So lẹ́gbẹ̀ẹ́ kan, mo ṣàwárí pé èèyàn ò lè máa continue báyìí, pé ìgbà míì àti ra nǹkan $5, nǹkan $2, ó máa nira. So mo bá wá sọ pé màmá wá kan díẹ̀díẹ̀ máa ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. So time tóun bá ti wá wà nílé, ìjọ tóun bá ti wà nílé, èmi máa ń sáré lọ fi ṣiṣẹ́. So torí tí máa wò pé tí máa pé mo fẹ́ kọ́ àwọn ọmọ sí daycare, owó lé daycare tí màá máa san gan kò lè ká iṣẹ́ tí màá máa ṣe. So ọjọ́ tóun bá ti wà nílé ni èmi máa ń ṣe. So kí wọ́n á sọ long story short, lóòótọ́ kò ń ṣàwọn ọkùnrin tó máa ń nàyàn, but àwọn ọkùnrin tó lè sọ̀rọ̀ burúkú síyàn, tó jẹ́ pé àdà pé kéèyàn lọ pokùnso. Ó ti sọ̀rọ̀ sí mi rí tó yẹ pé láago 12 òru tí mo sunkún lọ, tí mo wá lọ park sí parking lot, tí mo ń wò pé I felt so useless, pé kò sí kò so worthless, pé ṣe kí ọkùnrin sọ̀rọ̀ sí yàn kò dé máa sunkún. So nǹkan tó wá ṣẹlẹ̀ ní sẹ́ǹtì ni pé ẹ mọ̀ pé àwọn tó bá wà ní ìlú kí ló máa mọ̀ pé a máa ṣe tax return. So ó wá rí i pé bí ọdún 2 sẹ́yìn pé mo try láti struggle pé kí n ṣiṣẹ́. So mo ti rọ́jọ́ kan tó jẹ́ mo ti rọ́dún tó jẹ́ pé $200 péré lè kí ẹ mọ̀ pé kéèyàn ṣiṣẹ́ lọ́dún kan fún gbogbo $200 ló yẹ pé $200 ló pa ní gbogbo ọdún kan. Ìgbà táwọn fẹ́ wá ṣe kíní tax, mo wá gbà kí n tẹ̀ capital yẹn kí n fi file mọ́. Òun sọ pé irọ́, pé ká má add ẹ̀ mọ́, pé torí ó máa èèyàn ó kó ṣàlìbà lè rówó gbà, wípé ká má add ẹ̀ mọ́. Kí ní school mi, mo gbọ́ pé wọ́n máa ń fún àwọn students ní torí student loan ni mo fi ń kàwé, ipò máa ń fún wọn ní mo ti gbàgbé fọ́ọ̀mù kan tó máa ń fún wa every year báyìí pé ká fi lè file tax, pé wọ́n máa tún fún student àtúgbà yẹn. Ẹ má gbàgbé pé mi ì ṣiṣẹ́. So pẹ̀lú pé mi ì ṣiṣẹ́ àti kíní tax kíní school tó ń fún mi, gbogbo ẹ̀ ó ṣáà máa ń jọ papọ̀. Tó bá ti wá gbowó, ó máa send ẹ̀ sílé mi. Àti nǹkan ló wájú Ọlọ́run àti èèyàn, mi sọ pé kó má kọ́lé ẹ̀, òun ló ń kọ́lé, orúkọ ẹ̀ lóde wà ń bẹ̀, mi ní issue pẹ̀lú yẹn. But ibi téèyàn wà, nǹkan tèmi feel ni pé téèyàn bá tiẹ̀ tó bá tiẹ̀ ń ṣe ibi táwọn ọmọ wà tó wá ṣe jẹ́ kí wọ́n wà comfortable a little bit díẹ̀. Ọdún 2 sẹ́yìn sí i, so ìgbà tó wá file tax, ó wá ní pé ah, so èmi náà tiẹ̀ ṣiṣẹ́ díẹ̀ báyìí, pé torí kí ni bill kan ni máa ń san nulẹ̀. Tó wá ní èmi náà tiẹ̀ ṣiṣẹ́ tó tó báyìí, pé so a jẹ́ pé pẹ̀lú bí ṣe ń ṣe struggle díẹ̀ díẹ̀ ìtẹ́mi náà ṣe báyìí díẹ̀, á jẹ́ pé màá tún mú another bill mọ́ nìyẹn. Mi ìkànnì máa san bill ẹyọ kan péré inú ilé mọ́, pé kíní kan kíní kan. Mo ní kò sí wàhálà, pé mi kì í ṣọ̀lẹ. Tí n bá rí hours láti fi ṣiṣẹ́ sí time, ìwọ náà mọ̀ pé time tó bá wà lé ni màá fi ń sáré lọ struggle díẹ̀ díẹ̀ báyìí. Tí n bá rí hours láti ṣiṣẹ́ sí, máa ṣiṣẹ́. Tó bá fún mi ní bill pé kí n máa san ilé, máa san ilé, mo máa san, mi ṣọ̀lẹ. So nǹkan kan wá ṣẹlẹ̀ recently, ó ṣàsọ fún mi pé kàdé tó sọ̀rọ̀ àti sọ fún mi pé èmi useless, èmi ò ní value. Àwọn ọmọ yẹn, èmi mo tọ́jú àwọn ọmọ wọn lọ daycare
You don't, no, má ní sùúrù, má ké, má ké, sọ̀rọ̀ yẹn, má ké, má ké.
Àwọn tó bá wà ní kíní ọmọ àmọ̀ pé tọkọ bá ṣe ń wọlé, ìyàwó ń jáde, ọmọ à ń kọ ọmọ sí daycare ni. Àti káwé mi mo tọ́jú àwọn ọmọ yẹn.
Àní kò má ké, ní sùúrù, ní sùúrù, má ké.
So ó ṣàwà sọ fún mi pé mi ní value, èmi useless. Mo ní òtí ẹ̀ wo tàwọn ọmọ tí mo tọ́jú pẹ̀lú ẹ̀ ni mo dẹ̀ fi lọ school díẹ̀díẹ̀. Wípé ó ní mo wá ní àgbà tó ṣe wá jẹ́ pé èmi tí mi wúlò, tí idiot ní nìyẹn, tí mi ní value ló ṣe wá fẹ́ tó ṣe wá lọ fẹ́ àwọn èèyàn tó gidi. Ó lóun òfin mo ní tó ṣe wá jẹ́ pé ó wá fi àwọn èèyàn gidi lẹ̀, ó lóun òfin wọn lẹ̀, òun ò fẹ́ àwọn èèyàn. Mo ní òde lọ fẹ́ wọn gbà yẹn. Ṣé rí pé ẹ mọ̀ pé àwọn ọkùnrin míì tó máa sọ pé wọ́n ní náà yàn, but tó máa fẹ́ máa frustrate yàn wípé máa fi yẹn àti nǹkan.
Emotional abuse.
Mo ti lọ lọ́dún 2 tá a sùn mọ́ra, ọlọ́dún 1 oṣù 6. Ó nígbà kan sọ pé òun ní blood pressure. Mo lókè, that's fine, wípé at least ọmọ ní bó ṣe máa monitor ẹ̀. Mo gbà kan, mo tún bá ra àgbo wá láti ilé. Àǹtí Yínká, kò lo àgbo yẹn. Ó dà pé ó kàn fẹ́ máa live life ẹ̀, pé kéèyàn má rí kó tún wá free, kó má ní obìnrin kankan tó máa gbó lẹ́nu pé àkíní kan. Ẹ wò irú àwọn fún tó jẹ́ pé fóònù ò jẹ́ déédéé ring inú ilé, ó máa fi sí silent ní, kò dẹ̀ kí save nọ́mbà o. Àti nǹkan kò kí save nọ́mbà. Tó bá ti rí nọ́mbà, òun ti mọ àwọn tó ń pè òun.
Kò ní save number. Tó bá tọ́jú, tó bá fẹ́ sùn gan, abẹ́ pillow ni. Tó bá lọ toilet, yá sáré máa pawọ́ mọ́, kọ́ mú fóònù òun wá, kọ́ mú fóònù òun wá, kò lè fi fóònù lẹ̀. So ìgbà tí mo rí pé irú èèyàn báyẹn ló jẹ́, ìgbà tí mo rí pé kò kí ń sọ̀rọ̀ nulẹ̀, ìta ló máa ti ń sọ̀rọ̀. Mo kàn fẹ́ fi hàn pé obìnrin tá a bá fẹ́ mọ̀ nǹkan, kò sí nǹkan tá a lè mọ̀. Òun mo ṣe jẹ́ kó òun mo fi mọ̀ pé gbogbo bó ṣe ń pè ní ìta, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni mo mọ̀. So tó bá ti wá dé inú ilé, màá sọ, ó wá níjọ pé wá confront ẹ̀ pé ó tún lọ ń pe obìnrin báyìí báyìí tó sọ pé Ọlọ́run ló bẹ̀ sí lọ. Obìnrin ló ń pè tí ẹ̀ wá jọ wá sọ̀rọ̀ pé òjò rọ̀ lọ́dọ̀ wọn, kálóhùn rí mú ṣe rántí sex. Wọ́n jọ sọ̀rọ̀ sex, wọ́n jọ sọ̀rọ̀ gbogbo ẹ̀.
Ìyá mi, fi side obìnrin yẹn lẹ̀, ètò báwo ni kò gbájúmọ́. Ṣé Fìyẹn lẹ̀.
Ok. Eléyìí tèmi wá fẹ́ sọ nísìnyí ni pé tí mo tó ṣe fèmí ni pé inú ilé yìí ó ń gbóná, àti ó ti ó kò àsọ̀rọ̀, kò sí sex, kò sí pé yàn ṣe school mi tí mo wà, mo ti ṣe exam bí ẹ̀ẹ̀mejì kan tó yẹ pé mi ì pass ẹ̀, àti máa gbéwèé báyìí, máa kọ́ máa wo, máa kọ́ máa ọkàn mi àti lọ. So òun wá ṣe wá wò pé bóyá tó bá tún ní any other course tó wà faster téèyàn lè ṣe tí mo fi lè dá dúró, kí n káwọn ọmọ mi kí n lè dá dúró, ìyẹn ni ó ṣe mí bíi pé kéèyàn máa sick sára díẹ̀díẹ̀. Àti ilé mi, wọn dẹ̀ fara mọ́ pé bóyá èèyàn fọkànlẹ̀ àbí kankan bọ́ sí ní tiẹ̀ tí wá fún wọn lẹ̀ pé I just want my peace, mo kí n lè dá dúró. Ìyẹn ló ń ṣe mí torí iṣẹ́ tí mo iṣẹ́ ẹyọ kọ̀ọ̀kan tí mo ṣe kò ràn kankan, pé bóyá tó bá tún ní course míì tí mo lè
Meanwhile, ó dẹ̀ ti sọ fún ẹ pé kó lọ ṣe nursing. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, òun máa fi ṣẹ́lẹ̀, ìwọ á máa take responsibility, òun á lè máa.
Ó sọ ó fẹ́ nǹkan tó fẹ́ nìyẹn pé tí máa nǹkan ló fi sọ.
Ṣé rí, Èmi ò ní parọ́ torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ lè má like me. I don't care. I love mi ò ní parọ́. Ṣe mo lé mi ò sí London bondage bọ́ kọ̀ọ̀kan bá gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀, tó bá fẹ́ fi mí lẹ̀, goodbye. Mi ò ní parọ́ torí tí n bá kú, èmi ni mo máa gbé ẹrù mi, èmi ni máa gbé ẹrù mi. Ṣé marriage lélẹ̀? I'm asking you, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ Abdulrabul, ó gbọ́ ẹ pé mo ti block ẹ ni. Ṣé marriage rèé? Ẹ bá mi advice obìnrin. Ṣé marriage rèé? Oníkíyàwó ẹ lọ ṣiṣẹ́. Ẹ mò ń gbọ́.
Ẹjọ́, tó bá ní anybody pé bóyá wọ́n mọ bóyá course kan téèyàn lè ṣe àbẹ́ anything téèyàn ṣàfi lè dá dúró, ṣàfẹ́ dá dúró.
Number one, o ti ń tẹnu mọ́ course, mo dẹ̀ ń sọ fún ẹ wípé you must not change your dream. Sórí nọ́ọ̀sì yẹn, òun ló máa ṣe. O ò ní kúrò lórí nọ́ọ̀sì yẹn, nǹkan tó bá máa gbà ló máa fún. You must not change that dream.
Láti lè sáré dá dúró ló
Kó wà á láti you see, ara àwọn nǹkan tí àwọn ọkùnrin míì ó like bó ṣe ń rí ìsìn torí ó ń dì pẹ̀lú ẹ̀. Ó ní mo ṣe máa ń sọ fún yín pé gbogbo obìnrin tó bá lọ́lé ọkọ, ẹ máa ní plan B. Lára àwọn plan B yín dẹ̀ ni wípé ọmọ tẹ́ ẹ̀ bá ti lè dátọ́, ẹ má bí. Lára àwọn plan B yín nìyẹn. Ẹ máa ní plan B. Nǹkan tó dùn máa ń kan. Ọmọ tẹ́ ẹ̀ bá ti lè dátọ́, ẹ má bí. Bẹ́ẹ̀ bá dẹ̀ wà nílé ọkọ, iṣẹ́ tó máa tọ́ iṣẹ́ àti ìyá yín. Lára àwọn plan B ni wípé tí ọkọ bá fi ₦1,000, níjọ́ tí mo ti wọlé ọkọ, gbogbo ẹnu ni mo fi sọ yìí, àwọn family ọkọ mi máa ń wà lórí platform yìí. Mi ò tọkọ mi bá fi ₦500 lẹ̀, mo lè fi 1,000 lé níjọ́ tí mo ti wọlé ọkọ, torí wípé kí n tó marry ni mo ti máa ẹ̀rù ìṣẹ́ ti máa ń bà mí. Mo bẹ̀rù poverty gidi ni, kò ṣe pé kíní, ẹ̀rù poverty máa ń bà mí. Níjọ́ tí mo ti wọlé ọkọ, mo sọ ni, ẹni tó bá ní mo parọ́ tó mọ̀ mí ní gbogbo àgbáyé, kó jáde, kó wá debunk ẹ̀. Ẹ̀rù poverty máa ń bà mí. Mo ti bọ́ Ọlọ́run mi sọ pé ọmọ mi ò gbúdọ̀ jìyà, mi ò gbúdọ̀ jìyà. Ẹ̀rù poverty máa ń bà mí, ẹ̀rù ìṣẹ́ máa ń bà mí. So mo ti fi orí mi sí, nítorí ẹ̀ mo ṣe ń sọ wípé gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń lọ́lé ọkọ, ẹ máa ní plan B. Ẹ máa ní plan B. Lára plan B yín ni wípé ẹ má bí ju ọmọ tẹ́ lè gbọ́ bọ́ bùkátà. Ẹ dẹ̀ máa dúró nídúró pé iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí o, iṣẹ́ tó máa tọ́ṣẹ́ tọ́yà mi ni. Bó jẹ́ iṣẹ́ ló máa kọ́ tó máa tọ́ṣẹ́ tọ́yà ẹ lọ́kọ, bó jẹ́ iṣẹ́ ló máa ṣe. Kémi tó kó tó di pé mo wá iṣẹ́, mo ríṣẹ́ cabin crew, Mo ti ní license, mo ti ní cabin crew license, mo ti train ara mi láti gba cabin crew license. Mo ti wà type rated lórí Boeing 737, lórí Fokker 50 kí n tó wá iṣẹ́ rárá. Mo ń ṣe business kéékèèké. Mo dẹ̀ ń sọ fún ọ, mo dẹ̀ ń sọ wípé tí n bá ti rí iṣẹ́ tó máa pay me more than business tí mò ń ṣe, mo ní mo ò ní wáṣẹ́. Iṣẹ́ tí màá kọ́kọ́ wá, tí màá kọ́kọ́ ṣe proper iṣẹ́ láyé mi, òun náà ní cabin crew job. Business ni mo ń ṣe díẹ̀díẹ̀, ká ní pé ká travel lọ sí Katangwa, ká lọ sí Kotonu, ká lọ káàkiri ni mò ń ṣe díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Mo dẹ̀ fi ń train ara mi. After tí mo ṣe tán university, mo dẹ̀ fi ń train ara mi títí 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 tí mo fi gba license. Mo ti gba NCAA license kí tó di pé mo ti ríṣẹ́ rárá. Gbogbo yín tẹ́ bá ti lọ, ẹ make sure wípé ẹ ní plan B. Lára plan B yín ni wípé bí ọkọ bá lè fi ₦30 sílẹ̀, ìgbà míì gan ẹ lè má béèrè lọ́wọ́ ọkọ. Mi béèrè pé mo fẹ́ ṣerun rí lọ́wọ́ ọkọ mi pé ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó oorun, mi ṣe rí. Àẹ fún mi lówó, mi ṣe rí. Àwọn tó bá mọ̀ mí kí wọ́n sọ. Ẹ máa wá plan B sílẹ̀. Ẹ máa bá mi advice ọmọbìnrin yìí o, kúrò lórí line, ọmọ advice ẹ̀ sìn máa wo line yẹn. Ẹ máa wá plan B sílẹ̀. Lára plan B ni pé ọmọ tẹ́ ẹ bá ti lè tọ́jú fúnra ara yín without ọkọ, ẹ má bí. Lára plan B ni wípé ẹ máa gbìyànjú pé tọkọ bá fi ₦30 lẹ̀, ṣe mọ̀ pọ́tọ̀ ni kì í sọ pé kọ́kọ́ bá fi ₦30 lẹ̀, kẹ́ fi ₦20 lé. Ẹ máa gbìyànjú pé tọkọ bá fi ₦30 lẹ̀, yín gan fẹ́ fi ₦50 lé. Mi ìwá ní kẹ́ fi ṣègbéraga bọ̀, ẹ jẹ́ kọ́kọ́ yẹn rí position tẹ́ dúró sí pé sẹ́, torí nígbà míì tó o bá ní nǹkan kan tó lè offer ọkùnrin, á treat ẹ bí rubbish. Tọkùnrin bá rí wípé lílo ẹ kò ṣe nǹkan kan fóun, àìmá lo ẹ kò ní any effect, á treat ẹ bí rubbish. Bẹ̀tọ́kùnrin bá rí wípé lílo ẹ ó dáa kó o kúrò nínú ayé ọkùnrin, kí gbogbo àwọn tó wà ní surroundings ẹ dẹ̀ mọ̀ wípé ó kúrò níbẹ̀. Ó dáa kó kúrò nínú ayé ọkùnrin, kí àyè ẹ kó yọ nínú ayé ẹ, káyé ẹ kó yọ nínú day to day activities ẹ, káyé ẹ kó yọ nínú ilé ẹ, káyé ẹ kó yọ nínú family ẹ, kó dẹ̀ máa mọ̀ wípé yes, ó kúrò. Kí lọ́la mọ̀ rí o kúrò nínú ilé ọkùnrin, ayé ẹ ò yọ. Ẹ dẹ̀ wá irú obìnrin á dẹ̀ máa sọ pé obìnrin ni yín. Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán.
Dẹ̀ ní o.
Ẹ káàárọ̀.
A fẹ́ dá sétò ní o.
Yeah.
Ìyá ṣé rí, mo fẹ́ kọ́kọ́ advice lady tí ẹgbẹ́ ẹjọ́ ẹ̀ wá sórí ètò ni pé ṣe rí, kò gbọ́dọ̀ fi nọ́ọ̀sì yẹn lẹ̀.
Exactly.
Kó ṣe nọ́ọ̀sì yẹn kó ṣe parí. Nǹkan tó tún lè fi win ní heart ọkùnrin yẹn tún nìyẹn again, because at the end of the day, so at the end of tó bá parí nọ́ọ̀sì yẹn, tó bá ń ṣe nọ́ọ̀sì yẹn, tó dẹ̀ make owó, tó wà independent, ọkọ yẹn máa regret decision ẹ̀. Ọkùnrin yẹn máa regret decision ẹ̀. Ìyẹn number one. Number two ni pé ṣe rí, tíyàn bá ń ta, kéèyàn máa ṣe kò àkọ́kọ́ ní pígbà tọkọ ẹ fi nǹkan bẹ́ẹ̀ yẹn lọ pé lọ ṣe nursing, tèmi má ṣiṣẹ́ mọ́, kò jẹ́ kó agree pẹ̀lú ẹ̀.
Ah, wọ́n agree nígbà tó wà helpless.
Because Ẹ̀yin náà sọ fún wa nísìsiyìí pé obìnrin gbọ́dọ̀ lè argue pẹ̀lú ọkọ ẹ̀ wisely.
Ah ah.
So for her to agree pé ah, tí o bá ti ń ṣe nọ́ọ̀sì tí o ti ń ṣiṣẹ́ ẹ, èmi ò ní máa ṣiṣẹ́ mọ́, ìyẹn ó wrong. Kò jẹ́ kó kọ́kọ́ agree pẹ̀lú ẹ̀ whether that nursing is going to bring money to home or not. Kó ní kálukú ṣiṣẹ́ tiẹ̀. Èló ló fẹ́ mú wá sí table at the end of the month? Òun ní ẹ̀kọ́ agree lé lórí. Ọkùnrin lèmi náà, I have a wife in my house. Ìyàwó mi gan plan láti ṣe nursing. Àmì ìlú sọ́kọ́ Depend lé lórí pé mi ò ní ṣiṣẹ́ Ọkùnrin tó bá stupid ló máa ronú, ọkùnrin tó bá stupid ló máa ronú bẹ́ẹ̀ yẹn nílùú tó yẹ pé opportunity pọ̀.
Wá lọ fi nursing lẹ̀. Wàá lọ fi nursing lẹ̀kẹ̀. Á fi lẹ̀ o.
Even common Uber, tó bá tiẹ̀ ṣiṣẹ́ gan, common Uber, tó bá bọ́ sí gbòòrò, tó bẹ̀rẹ̀ sí gbá àwọn èèyàn.
No, ó lóun máa ṣe Uber ẹ náà. Nǹkan tó sọ nìyẹn. Ó lóun máa ṣe Uber, ṣùgbọ́n lady yẹn ló máa gbé responsibility inú ilé wọn. Wọ́n máa ṣe Uber 2 hours lọ́sẹ̀. Can you imagine?
Nonsense nìyẹn now, nonsense nìyẹn. That man is not professional. Ó mọ, ó ní ó náà nìyẹn, ó mọ nǹkan tó ń ṣe.
Ẹ because ó mọ̀ pé owó wà nídìí nursing.
Obìnrin yẹn láti play smart. Obìnrin yẹn láti play smart. The only way to lè play smart ni pé kó parí nursing ẹ̀, Kó take time. Tó bá máa get out of that marriage for now, kó get out of that marriage. Kó lè lọ parí nursing ẹ̀.
Ah, kò ní bàjẹ́ fún yín. But àwọn kan máa ní o fẹ́ tó bá máa get out of that marriage, get out of that marriage, jẹ́ kó dàrú, lọ achieve Ẹ̀mẹ́ tẹ́ bá máa padà, ẹ padà, get out.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. So nǹkan tí mo fẹ́ sọ ni àti Yínká, mo fẹ́ sáré chip in kankan o.
Ẹ ṣé, bàbá mi.
Mi wàá mọ̀ bóyá ó máa tẹ́yìn náà, but èmi ò gẹ́gẹ́ bí nǹkan ṣe yé mi sí o. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹ ní pé marriage is not an achievement. Ọkùnrin lèmi. Ṣe rí, when we talk about marriage, gbogbo èèyàn kan ló ní, gbogbo èèyàn ló ní, majority àwọn èèyàn ṣe marriage with millions of naira, dollars, tó yẹ pé kò wà successful. Kò wọ́n àwọn náà o. But ẹlòmíì tó ní happy home lẹ́nìí, ó lè má ná owó táwọn míì tí wọ́n wà successful kó ná lórí
Marriage ò kì í ṣe achievement. Hello, kí ló dé tẹ̀ ń japọ̀? Ẹ ní sùúrù. Tẹ́ bá ti rí pé èèyàn kan ń sọ̀rọ̀, ẹ fún ẹ jẹ́ kán sọ̀rọ̀ náà. Ah. Hello.
Hello, Aunty Yinka.
Hello, hello sir.
Kò ní bàjẹ́ fún yín o.
Àmín.
Ọgbọ́n tọ́lọ́run fún yín kò ní kú mọ́ yín nú o.
Àmín.
Ṣé ẹ rí sister tó sọ̀rọ̀ yẹn? The best solution ni fún kó kúrò ní ọkọ yẹn. Kó má entertain ìfẹ́ pé báwo ló ń ṣe fẹ́ ṣe, Ọlọ́run á ràn lọ́wọ́. To me, ṣé rí ọkọ yẹn, ó ní ulterior motive, nǹkan tó fẹ́ achieve. Ìyàwó ni ò tí get ẹ̀ ni. Ó fẹ́ lo ìyàwó yẹn because nursing lówó lórí. Then ṣe rí, initially, to me, mo rí pé plan good wípé fún ara ẹ̀ nìkan ni, ṣùgbọ́n kì í ṣe fún ìyàwó yẹn. Ṣe rí, along the line, àwa tá a wà ní America bíi a mọ experience kankan. Ṣe rí, by the time táwọn obìnrin wa bá ti parí nursing, ká má parọ́, oge tó wúwo máa ń ta lé wọn lọ torí owó wà ń bẹ̀. Ẹ tẹ bá rí nílùú yìí, 85% àwọn tó yẹ kó jẹ́ nursing wọn sílé ọkọ tó bá ti rówó tó wọ́n ń gbéraga. Ṣe rí, èmi rò pé nǹkan tí ọkọ yẹn wá padà rò nìyẹn. Ó ní motive tó fi ń kíyàwó òun lọ ṣe nursing, but later ó ti gbọ́ information, ó wá fẹ́ tètè kéjì woman yẹn kó tó di pé parí, but ó ṣe mistake. Òun ṣayé bẹ́ẹ̀ yẹn. Ẹjọ́ máa come to table round table, ẹjọ́ sọ̀rọ̀ bí ìgbésí ayé yín ṣe fẹ́ rí ni. But bọ́rọ̀ ṣe rí ń sìn yín, kò sí nǹkan tó lè ṣe tí woman yẹn lè ṣe tó fi lè enjoy máa yẹn mọ́.
Kò sí.
The best thing ni pé ó stay alone, kó o má regret, but kó fún máa yẹn ní àyè àti regret action ẹ̀ lọ́jọ́ iwájú. Bí ọ̀rọ̀ yín, kéèyàn má bímọ tí agbára ẹ̀ ò ní lè ká láti tọ́jú.
Ah.
Ọlọ́run á bá wò ó.
Ẹ máa ní plan B.
Èmi fẹ́ gbà nímọ̀ràn kó take a right decision right now. It's never too late. Ó take a decision. Let her leave that man. Máa yẹn ò plan any good thing fún submission tèmi nìyẹn.
Ẹ ṣé sà. Ẹ máa ní plan B. Ẹni tó ọmọ ojú àìrọ́lá rí tó sọ̀rọ̀ ẹ̀ lọ́lá níyọnu ló máa achieve anything, tó máa wá gọpá fún ọkọ. Ẹni tó ti rọ́lá rí tàbí tó bóyá àwọn ọkọ máa ti bá wọn lọ́lá jẹun ṣe gbogbo ẹ̀, báwo lèèyàn ṣe fẹ́ máa ló máa sọ pé torí pé òun jẹ́ nursing? Àwọn ọkùnrin tẹ̀ ń rí, àwọn gan máa ń ní complex, inferiority complex máa ń ṣe wọ́n. Ó ti wò ó pé ọmọ ìfẹ́ lọ ṣe nursing, àìká kò ní wọ́n dì mọ́. Ó ní mo ṣe máa ń sọ fẹ́yìn obìnrin tẹ́ bá ń lọ́lé ọkọ, ayé ìgbà tí marriage níyì, ayé àwọn bàbá wa ni. Tẹ́ bá ń lọ sílé ọkọ, ẹ máa ní plan B, and plan B yín ni pé ọmọ tẹ́ ẹ̀ bá ti lè dá tọ́, tó bá dá pa, má bí. Má sọ pé ọkọ mi lówó, mo fẹ́ yín mọ́lẹ̀ fún kó má bẹ̀ fẹ́yàwó mi. Má bí tó bá dá pa, torí nǹkan tó dùn máa ń kan ìbẹ̀rẹ̀ fẹ́ la. Bọ̀dá tó ń bá mi sọ̀rọ̀ kíní yẹn lè pè mí padà ẹjọ́ tó ń sọ̀rọ̀ achievement yẹn, wọ́n já yín dànù ni. Ìbẹ̀rẹ̀ fẹ́ máa ń kan, ìbẹ̀rẹ̀ fẹ́ lèèyàn máa ń mọ̀, èèyàn kí mọ̀ pin ẹ̀. Hello.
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 Ẹ wo, mo fẹ́ dá sétò yẹn mà. Ṣe rí, most of àwọn ọkùnrin wa tó bá fẹ́ mú wa wá láti Nàìjíríà, torí èmi gẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí mi nìyẹn. Wọ́n á sọ fún wa pé tá a bá débí yìí o, àwa la máa máa ṣe é. Ṣẹ̀dẹ̀ mọ̀, a fẹ́ kúrò Nàìjíríà, a bá bá wọn wá bí. Bẹ́ẹ̀ sórí tó bá yẹ pé wọ́n cooperate pẹ̀lú wa, à á fẹ́ pé family ni wa, but most of them don't. Wọ́n fẹ́ lò wá ni.
Ẹni ọkùnrin tó bá ti lè sọ fóbìnrin láti Nàìjíríà pé ìwọ ló máa gbé bùkátà ẹ̀, kò ní jẹ́ kó rójútu ayé ẹ̀. Ó máa fẹ́ kó jẹ́ pé tó bá ń ṣiṣẹ́.
Ara plan B, ara plan B ta ní kẹ́ máa ní náà nìyẹn. Ìyá mi, obìnrin láti mú ara ẹ̀ láti kékeré ni kí ẹ̀rù poverty ti máa bí. Ọkùnrin kò rán èmi wá sílùú òyìnbó so débi pé ó máa wá sọ fún mi wípé kí máa ọkùnrin ò rán mi wá lu òyìnbó, fúnra mi mo rán ra mi. Kọ́bọ̀ ọkùnrin ò sínú nǹkan tí mo fi wá sílùú òyìnbó tó máa fi wá máa sọ fún mi wípé kí máa bọ́, kí wá máa ṣiṣẹ́ sin òun. Ara plan B ni. Kò dẹ̀ mí pé yóò lọ́kọ, but see yourself bẹ́ẹ̀ ni pé you are an individual. O ní life ẹ láti live. In tó jẹ́ ọkọ ẹni, regard àti respect àti ìtẹríba.
Thank you so much. You are a blessing to this generation.
In tó jẹ́ ọkọ ẹni, respect, regard. Individual ní ẹ, behave bí individual. Má jẹ́ kéèyàn kọ́kọ́ gba ìgbésí ayé ẹ lọ́wọ́ ẹ. Ìwọ gangan má dúró kọ́kọ́rọ́ ẹ wá lu òyìnbó fúnra rẹ, sọ ṣòkòtò ẹ pé o ò ní jìyà láyé sẹ́ẹ̀. Alẹ́ mi sọ fún yín pé tọkọ bá fi ₦50 lẹ̀, gbogbo ẹnu ni mo fi sọ, màá fi ₦100 lé látìgbà tí mo ti marry. So báwo ló ṣe fẹ́ fi tá bá jà jà lórí nǹkan míì ní gbọ̀, kò ní ṣe pé bóyá lórí owó, torí mi ò bẹ́ẹ̀ compete, but mi ò ní work below standard ẹ láyé. Èmi gan ready láti pull ẹ, kí máa drag ẹ pé ó yá, a ní láti jọ dìde. Ṣé dandan ni kó jẹ́ pé ọkùnrin ló máa fa obìnrin dìde ni? Ṣé obìnrin ò lè fa ọkùnrin dìde ni? A ní kẹ́ máa ní plan B. Àìmá ní plan B lọ́pọ̀lọpọ̀ yín ṣe ń jìyà. Àìmá ní plan B náà ṣe ń pa dream mọ́ yín nínú. Àìmá ní plan B ní ọkùnrin míì ti kúrò, ó ti shift position ẹ̀ kúrò lórí ọkọ, ó ti di bully. Ọkùnrin míì ti shift position ẹ̀ kúrò lórí ọkọ, ó ti di bully. Àìmá ní plan B yín, àìmá tóra yín tó, àìmá dúró bí obìnrin, òun ló jẹ́ kí àwọn ọkùnrin máa bully yín. Wọn ò wá ṣèṣe ọkọ mọ́. Ọkùnrin tó bá fẹ́ ṣe nǹkan, tó sọ fún ẹ pé ò lè achieve dream ẹ, ṣọ́kọ nìyẹn àbí bully? Bully ni. Ọkùnrin tó fẹ́ ṣe nǹkan, tó sọ fún ẹ pé òun ò fẹ́ lè yo, bully ni. Hello.
Hello, àtúntà ẹ mo pè lẹ́ẹ̀kan.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá ń sọ̀rọ̀ lọ lórí WhatsApp, tí direct call bá fẹ́ wọlé, wọ́n máa já yín, ẹ̀rì wọ́n ti já yín, wọ́n máa já yín dànù ni. Hello.
Hello ma.
Hello.
Apínkẹ́, ẹ kú ètò.
Yes ma.
Ẹ kú ètò ma.
Yeah.
Ọlọ́run àwa bá wa pẹ̀lú yín o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń kọ́ wa sọ́nà àní ẹ ọ̀nà tí yín náà ò ní dàrú, ọ̀nà àwọn ọmọ yín ò ní dàrú.
Àmín.
Woman yẹn, kó má fi nọ́ọ̀sìn sílẹ̀. Tó bá yẹ kó fẹ́ kúrò, bí nǹkan tó fẹ́ ṣe ń sìn, tó bá kó má kánjú kúrò. Tó bá jẹ́ pé ó ní nǹkan tó fi máa tù ú, tó fi máa tù ú.
Kò bá sùn, ẹni sùúrù, kí ló máa kò nílé achieve nursing yẹn nínú ilé yẹn. Gbogbo ẹnu ni mo fi sọ, kò bá sùn for 2 years.
Kó má fi nursing sílẹ̀. Èmi ń ti tèmi, ńgbà tèmi dé, tí mo dé lu òyìnbó, kò sọ́kùnrin kankan tó mọ, ó kálukú jagun tiẹ̀ lọ ni. Ó ní tiẹ̀ ò pè tó tún wá bẹ́ mi gan, tẹ́mi tún wá fáìlì fún òun tiẹ̀ ò pè, tèmi pè mi, mo gbàwé mi, mi ò dẹ̀ mi ò fi lẹ̀. Òun lọ́tọ̀ ẹ̀ tún fi mí lẹ̀ gan nísìnyí. Òun gan ló ń bẹ̀ mí gba la máa tún lọ jọ ìpapọ̀ again, jẹ́ ká lọ ṣègbé àwọn fẹ́ tó ẹgbẹ́. Mo ní mi ò tí ì ráyè, torí mo sọ fún ẹ pé má gbọ̀nà bí ìwọ ló lárí mọ́ bẹ̀ tó jẹ́ kí n tó bá rí iṣẹ́ tó lè ṣe, kó ṣiṣẹ́, kó ṣiṣẹ́, kó dúró sórí ẹsẹ̀. And that plan B, Sáyínká, ẹ̀ ní ṣòfò ọmọ láyéláyé, ọ̀rọ̀ yóò ní dojúrú. Plan B ó make sense gan. Tó bá fẹ́ ṣerú ọkùnrin, plan B ó make sense. Plan B ni pé má yí ọmọ sílẹ̀. Plan B ni pé tó bá tẹ̀ ẹ̀dá gbá ilé ní, kí ni mo tẹ̀lé kọ́kọ́ máa ṣe láti fi ṣe
Sister mi, sister mi, ọkùnrin tó bá ọkùnrin náà máa mọ̀ pé ó ní plan B lára ẹ̀ ní pé kó fi ₦20,000 lẹ̀, kó dẹ̀ máa jóúnjẹ 80,000. Ó mọ̀ pé kì í ṣolòṣì, òun kò ní fẹ́ kó lọ.
Àti iṣẹ́, mo ń ṣe iṣẹ́ méjì, èmi ń ṣe iṣẹ́ méjì. Ara lẹ́mi ṣe ẹyọ kan, máa sanwó àgbà, àjọ máa pín owó ilé sọ́nà méjì ni. Nígbà tá a bá pín sówó náà méjì, máa ro oúnjẹ sílé, torí pé èmi ò mọ̀ pé ẹ fún mi lówó oúnjẹ ṣe nínú owó kan náà lájọ ń pa, ibì kan náà lèmi àti ẹ̀ ti ń ṣiṣẹ́. Máa ro oúnjẹ sílé, máa raṣọ fáwọn ọmọ mi lára. Ó mọ bọ́mọ ṣe ń waṣọ.
Màá tún wá san àjọ yẹn. Wọ́n wá sọ pé ká tún lọ open joint account, ká máa kó pamọ́ sínú ẹ̀, torí pé orí tèmi ò pé. Mo ní òkè, ó ti yé mi.
Ẹ má, ẹ̀yin obìnrin, ẹ má open joint account pẹ̀lú ọkùnrin kankan. Joint account, owó kíni? Nǹkan tó máa ń dùn máa ń kàn. Àfọkùnrin tẹ́ bá mọ̀ pé orí ẹ pé dáadáa.
Orí owó tèmi náà ń ṣí bill sí, orí owó tèmi ní bill, torí pé màá lọ láàárọ̀, màá tún wá lọ́sàn, màá tún lọ. Èmi náà dẹ́ stop iṣẹ́ kejì, adẹ̀jọ́ ń jókòó, àjọ ń wora wa. Olú máa tún pè mí pé ṣé ò ní lọ sí home? Bí mi ò lọ home mọ́, èmi náà fẹ́ jèrè àwọn ọmọ mi, jẹ́ nǹkan wọ́n ń sìn. Tó má ti dàgbà, tó ti tó 18, tó ti lè kúrò nílé tí tó yẹ pé kí ní ẹ̀hẹ́n máa lọ múṣẹ́ kejì, máa fi tọ́jú ara mi. Àwọn obìnrin, ẹni tó bá àti ẹni tó bá fẹnu àbùkù kan pé ẹ̀ ń darí lé onílé, ẹni ò ní rí bá ti ṣe o. Thank you, you are the best. Ẹ ṣé.
Ẹni tẹ́ máa bá ṣe joint account á jẹ́ ẹni tẹ́ mọ̀ pé wà reasonable. I stand to be corrected. Tó o bá ní plan B, tó o bá fi wọn.
Hello, mommy.
Ẹ pa, ẹ pa, ẹ pa.
Hello, mommy.
Ẹ pa Facebook yín yẹn.
Mummy, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ pa Facebook yín, ẹ pa Facebook yín.
Mummy, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ pa Facebook yín, ẹ pa Facebook yín. Mummy, ẹ wo, mo wà so interested, mo wà so interested nínú topic yìí. Mo fẹ́ ṣàlàyé ti ọ̀dọ̀ tèmi àti solution tí mo ṣe tó dẹ̀ mú mi wà òkè.
Ẹ pa Facebook yín. Mo rí wípé kò mọ̀ ni mo ṣe ní sùúrù fún. Ẹ lè máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin gan like kóun fi ₦1 lẹ̀, kó fi ₦2 kún. Ah, ta ló ní obìnrin dé? Ẹ jẹ́ kí daddy dé.
Hello, mommy.
Hello. Àní kò pa Facebook. Ẹ lọ ní plan B. Ẹ dẹ̀ máa sá fún poverty. Ẹ máa rí poverty bí ọ̀tá yín, á lè jẹ́ kẹ́ ṣiṣẹ́. Hello.
Ẹ lọ ní plan B. Ẹ jẹ́
Ó fẹ́ gbọ́ mi, ó fẹ́ gbọ́ mi, mi ì ní gbé ẹ mọ́. I won't pick you again. Ó fẹ́ máa gbọ́ mi, ó fẹ́ sọ̀rọ̀ at the same time. Hello.
Hello, Sẹ́yìnkẹ́, ká sọ.
Ẹ ká sọ, sir.
Ẹ ṣe ẹjọ́ woman yẹn ni mo kàn fẹ́ fún ní little advice ni.
Yes, sir.
Ṣe the
Oh God. Àwọn relationship mi kan láti dàrú kó ṣe wàá tútò. Ẹ má tóra yín. Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Nǹkan tó da òun fẹ́ kéèyàn ṣe òun. Hello.
Hello, Aunty Yinka.
Mo ń gbádùn yín, ìyá mi.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ, òótọ́ ní nǹkan táwọn obìnrin sọ ń sìn o, nǹkan tó ń rè nísìn ni àwọn ọkùnrin tó wà, especially UK àti US, nǹkan tó ń ṣe ń sìn nìyẹn. Wọ́n á gbé obìnrin wọlé, apá àwọn ò káṣẹ́ tó wà níbí. Wọ́n á ti obìnrin síta káwọn máa ṣiṣẹ́ kúra.
Kí lẹ̀yin náà dúró kọ́ gbé yín wọlé fún? Ẹ̀yin go ò lè gbéra yín wọlé ni. Kí ló dé tẹ̀yin go ò lè gbéra yín wọlé?
Ní case tèmi, wọn ò gbé mi wọlé o, èmi gan ni mo gbé wọlé, torí alápá ọ̀lẹ olè ni láti Nàìjà. Ó wọlé tán, ibi bí òtún fẹ́ ba lára mu, kò tún fẹ́ ṣiṣẹ́, agídí tó fi ń ṣe 40
Ẹ ńgbà tẹ́yìn ti mọ̀ pé ẹ ní sùúrù, bàbá, màmá, ìgbà tẹ́yìn ti mọ̀ pé ọ̀lẹ olè ní láti Nàìjà, tẹ́dẹ̀ ti mọ̀ irú tí bá mọ̀ wípé mo lọ́kọ alájàngbìlà tó ní wàhálà, tó wà aggressive, bí ní gbé wọlé, torí pé reason ni wípé mo ṣeéṣe kí n gbé wọlé kó show aggression ẹ̀, kó jẹ́ pé ará àdúgbò ló máa pe ọlọ́pàá sí, wọ́n á ní mo mọ́mọ́ àwọn wá lọ sẹ́wọ̀n, àjọ máa ṣọkọ ara wa lókèrè ni. Ìgbà tẹ́yìn ti rí wípé olè ní, ọ̀lẹ ní, alájàngbìlà, kí lẹ gbé wọlé fún?
Ó ti náwó mi kọjá ní Nàìjà, ó gbọ́dọ̀ wá ṣe padà ń sìn. Ní tèmi wá ṣe fún mi, mo fẹ́ sọ fún yín yìí. Bí ó ṣe dé, orí bill ẹ̀, gbogbo bill pátápátá, orí ẹ̀ ló wà. Ó ti sán báyìí, ọdún kejì tí ń lọ báyìí, ó ṣe ló ń jàporó, tó ń bínú, tó ń jà, tó ń ṣe bí oní kìíní. Èmi ò wojú ẹ̀ o, máa gba owó mi padà ní ọwọ́ ẹ̀. Kí obìnrin kan, káwọn obìnrin kan múra wa gidi ni, ká má ṣe ojú àánú bá ṣe ń ṣàánú àwọn ọkùnrin mọ́ ojú.
Wọ́n tiẹ̀ lè, ẹ tiẹ̀ lè ṣàánú, but you must have a plan B.
Ẹ máa mọ̀ wípé torí obìnrin tí ò bá ṣe rí, obìnrin tó bá ro marriage as an achievement, irú wọn ni ó jẹ́ pé wọ́n máa fẹ́ para wọn lórí pé ọkọ wọn yàlè. Irú wọn náà máa jókòó débi wípé ayé wọn dẹ̀ máa bàjẹ́, wọn ò ní lílọ síwájú. I am telling you. Ẹ gbọ́ pé ńgbà tí obìnrin yẹn sọ̀rọ̀, mo ní gbàgbé ń papọ̀kọ̀ ẹ̀ ń báyàn sọ̀rọ̀. Ìfà tó bá tiẹ̀ fẹ́ bá kọjá, tẹ́ bá ní problem, tí ò bá ti pe àlè lójú ẹ̀, má máa rojọ́ pé ẹ mo mọ̀ pé ó ń pàlè níta. Má máa rò ó, ẹjọ́ rírùn ni. Ẹ mo mọ̀ pé ó ń pàlè níta, ẹ mo ká nǹkan kan lórí fóònù. Má máa kò sọ reason bó ṣe ń bàtà ìwọ emotionally. Má máa rojọ́ pé ó ń yàlè níta, ẹjọ́ rírùn ni. Mo sọ fún yín pé ó ní bóbìnrin ṣe máa dúró tó ní àwọn nǹkan kan tí ọkùnrin máa fi lọ. Ọkùnrin tó rí pé tóun bá ní problem, òun ní £10,000 àbó òun ní £1,000, òun mọ̀ wípé £1,000 tóun ní yìí o, òun fẹ́ kó dilé mú fún àwọn, wàá dẹ̀ lè dilé mú, wàláì kò ní fẹ́ jẹ́ kó lọ.
Hello, Sister Yinka.
Mo ń gbádùn yín, bàbá.
Yeah, ṣe rí máa yẹn is just a bully.
A bully ni.
The best thing for that woman ni kó try kó wá way tó máa fi kúrò nílé máa yẹn so that a lè rọ́nà lọ. And that is the truth. Irrespective pé òun ló máa òun kọ́ ni first person tó máa kọ́kọ́ mú obìnrin wá sí ìlú òyìnbó. And most men tí mo mọ̀ tó máa ń mú àwọn kan wá sí ìlú òyìnbó, wọ́n máa ń mú wọn wá bí láti wá sọ wọ́n dẹrú. Bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin. Àwọn obìnrin míì náà wà tó ẹ pé tó bá ti mọ ọkùnrin wọlé, ọkùnrin àwa yàtà rẹ̀. So vice versa ni, èèyàn kan ló máa ràn èèyàn kan lọ́wọ́. Àìmọye àìmọye.
Ẹ ṣé sà, inú yẹn break. Hello.
Ọmọ mi, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
Yes ma. Ah, mummy, mo wà so interested nínú story yìí gan because ó ṣẹlẹ̀ sí èmi náà, mo dẹ̀ find solution. Ṣé ẹ understand? Ìkan tí mo ṣe ni pé ìgbà tí mo dé sí ìlú òyìnbó tí mo fẹ́ ọkọ mi, ọkọ mi náà bó ṣe máa ń ṣe fún mi nìyẹn. Èmi ni màá gbé bùkátà àwọn family ẹ̀, èmi ni màá, tí n bá ti ṣiṣẹ́, ó máa gba gbogbo owó lọ́wọ́ mi, ó máa ṣe everything. Á tún nà mí, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Ìgbà tó wá yá, kí ni mo ṣe? Mo wá made up mind mi pé marriage yìí, màá kúrò nú ẹ̀. Òun wá believe pé tí n bá kúrò marriage, pé kò sí pé I'm not going anywhere, pé kò síbi kankan tí mo lọ because mi ò níṣẹ́ lọ́wọ́, mi ò ṣe everything. Mommy, to cut the story fast, ìgbà tí mo kúrò ní marriage yẹn, ìgbà tí mo kúrò marriage yẹn, mo wá tapá mọ́ṣẹ́. Mo wá tapá mọ́ṣẹ́. But look at me today now. Òun náà ló wá bẹ̀rẹ̀ sí í regret. Mo wá tapá mọ́ṣẹ́ tó yẹ pé mo nílé tèmi, mo ní mọ́tò, mo máa ń change iṣẹ́ bó bá ṣe wù mí ni. Mo lọ sí nursing school bíbá yìí, mo ṣe oríṣiríṣi. Meanwhile, ìgbà tí mo wà pẹ̀lú ẹ̀, mi ò ní savings kankan, kò sówó kankan ní ọwọ́ mi. But ìgbà tó wáyà, mo wá dájú ẹ̀, mo dájú ẹ̀, mo dẹ̀ bímọ méjì fún, mo dájú ẹ̀. But now mo live fine. Ibi tí mo fi sí, ibẹ̀ náà ló ṣì wà. So women, they need to work on their self. I understand? Don't depend on any man. You don't need to depend on any man. Tí man bá choke ẹ, tó bá frustrate yẹn, why can't you work out of that marriage? Ṣé like mummy, mo máa always máa ń sọ fáwọn èèyàn pé apart from having kids, there's no achievement in marriage. Mo máa ń sọ fún wọn, but tí bá ti ń sọ fún àwọn, ó máa ń dàbẹ̀ ni pé bí a demon ni mí, something like that. Mi ò dẹ̀ kí ń ṣe demon because mi ò achieve anything nínú marriage apart from having kids. So that is all I have to say, Mom.
Ẹ ṣeun. Ṣe rí, bóyá iṣẹ́ tí mo ti ṣe tẹ́lẹ̀ rí, ó ti jẹ́ kí n meet àwọn women kan, àwọn obìnrin kan tó jẹ́ wípé mo rí wípé, ṣe rí, ó láti níra ẹ̀ kó tó sọ pé o ní marriage. Ẹ lè máa sákẹ́ ní àwọn yẹn ò sí ní ọkọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ọkọ, wọn bí pọ̀rí pọ̀rí yàrá yẹ anybody kó dúró sí wọn ò sí nílé ọkọ. Ṣé o lè dúró síwájú Bọ́lá Ṣàgáyà, àǹtí Bọ́lá Ṣàgáyà? Ṣé o lè dúró síwájú Florence Takiwa? Àwọn yẹn tó bá fly aircraft wa, business class ní. Àwọn ọkùnrin tó wà nílé ọkọ ló máa gbé báàgì tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn àǹtí Bọ́lá Ṣàgáyà, àwọn Florence Tagiwa, àwọn Abba Fọláwíyọ, àwọn Prabesi, àwọn wọn mọ̀ wọ́n ní. Kò ṣe pé bí àmọ́ kò ṣe bóyá mo kàn ń jánu, mo mọ àwọn yìí ni. Àwọn ọkùnrin tó gbangba sùn lọ́yẹ́ pẹ̀lú suit, wọ́n máa gbé báàgì tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n máa gbé báàgì tẹ̀lé wọn lẹ́yìn. Bóyá àwọn tí mo rí yẹn ló inspire mi tí mo fi wò ó pé, ah, ìyá mi, bàbá mi, poverty ò dá láyé.
Anything tó bá dẹ̀ máa subject ẹ láti jẹ́ kò ní poverty, you have to eradicate such person. Mi ní kó pa o, stay away. Ẹni tó bá nífẹ̀ẹ́ á follow, á respect dream ẹ, á dẹ̀ uphold dream ẹ, á dẹ̀ fọwọ́ gbárùkù tí wàá dìde. Èmi ò fẹ́ jìyà, mo ò dẹ̀ fi pé marriage yẹ kó fìyàn jìyà. Ẹ̀yin obìnrin, ẹ lọ ní plan B. Lára plan B yín ni wípé ọmọ tó o bá ti lè dátọ́, má bí. Kí ọkọ ẹ ní owó ju ṣẹ̀kẹ̀rẹ̀ lọ, ọmọ tó o bá ti lè dátọ́, má bí. Lára plan B yín ni wípé má depend lórí ọkọ. Tọkùnrin bá mú ₦20 lẹ̀, èmi ti kọ owó rí náà, wọ́n máa fẹ́ fún mi lówó tí máa ní, "Má worry, don't worry, mo wà okay. Mo rí pé kó owó pọ̀ lọ́wọ́ ẹ̀, má worry, mo wà okay." Má dẹ̀ conveniently ni. Ṣe bóbìnrin ni mí, mo ní èmi ò ní jẹ ìyà kankan sẹ́ lọ́wọ́ ọkùnrin mi ní gbà. Tẹ bá ti tó ọkùnrin bá fẹ́ fi mí lẹ̀ nítorí ẹ̀, ọkùnrin ní rí ọkùnrin kí n tó wọ̀ jọba ọ̀run. As long as tí bá respect ẹ, tí mi ò tẹ ojú ẹ mọ́lẹ̀, you must not. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ, bully ni wọ́n, wọn kì í ṣe ọkọ. Wọ́n ti shift position wọn kúrò nínú ọkọ, wọ́n ti di bully, because bully ló máa ní o fẹ́ o ní dream kan tó máa ní kó máa achieve ẹ̀. Bully ló máa ní pé, in fact, ọkùnrin ò gbúdọ̀ sọ fóbìnrin wípé o ò gbúdọ̀ wọ aṣọ báyìí. Ẹ mọ reason? Torí obìnrin alálùbáríkà, o ò gbúdọ̀ wọ aṣọ tó máa wọ̀ tí ọkùnrin máa rí wípé aṣọ burúkú ló wọ̀ yìí, yàtọ̀ sí pé o fẹ́ ṣe show. So aṣọ tó bá ti wọ̀ tí ọmọ ẹ bá ti ń condemn, kò ń ṣe aṣọ gidi. So tọkùnrin bá ti wá ń sọ pé má wọ aṣọ báyìí, tó dẹ̀ jẹ́ aṣọ gidi, tí kò ṣe aṣọ tó fi ara ẹ̀ sílẹ̀, tó dẹ̀ sọ fún ẹ pé kó má wọ̀, ọkùnrin yẹn ti become a bully. Pé má wọ aṣọ báyìí, tó dẹ̀ jẹ́ pé kò ń ṣe aṣọ tó fa ara ẹ̀ sílẹ̀, ó ti become a bully. So most position àwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ Nigerian men, bully ni wọ́n, wọn kì í ṣọkọ. Nǹkan kí nǹkan tó bá ti ṣe tí kò ṣe nǹkan tí etí ò gbúdọ̀ gbọ́ láwùjọ, ṣùgbọ́n tọkùnrin sọ pé kó má ṣe, bully lọkùnrin yẹn, kò kí ń ṣọkọ mọ́. Hello? Hello?
Hello, ẹ kú ètò mà.
Yes ma.
Ẹ ra mà. Àwa náà fẹ́, mo fẹ́ dá sétò ni.
Ẹ sọ̀rọ̀ ṣámṣám, ọ̀rọ̀ yẹn lójú fún mi. Ẹ sọ̀rọ̀ kó dá ṣáká.
Ok, mo fẹ́ dá sétò yìí ni.
Mo ń gbọ́ yín.
Ah, inú mi dùn gan. Gbogbo ìgbà tí mo bá ti ń gbọ́ ètò yín, inú mi máa ń dádùn. Mí ìpè wọlé rí o, the first time lélẹ̀ bẹ́ẹ̀ tí mo máa ń gbádùn ètò yín. Ó máa ń jẹ́ kí n ní àwọn ọpọlọ, àwọn inspiration kan tèmi náà ti ní tẹ́lẹ̀. Ó tún wá ń jí àmì up again. N tó wà ń bẹ̀ ni wípé bí èmi, mo fẹ́ fi ara mi ṣe example fún ọmọbìnrin tó sọ̀rọ̀ yìí. Fúnra mi lèmi gbéra mi wọ Europe o. Even gan, kí n tó wọ Europe gan, mo ti dá dúró. Mo máa ń sọ fún àwọn èèyàn wípé ọmọ tó o bá lè bí, gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ yìí, tó o bá lè dá tọ́ nígbà tí ìṣòro bá dé, torí kò séèyàn tó lè sọ pé kò lè sí ìṣòro.
Kò sí o.
Òun ni kó o bí nílé ọkọ. Má torí wípé gbogbo nǹkan dá lénìí, nítorí ọkùnrin ó lè ya nǹkan tó fẹ́ lọ́la. Mo ní ọmọ mẹ́rin. Bí báyẹn ń sọ̀rọ̀, èmi fúnra mi, mo ti gbé kan wọlé, ìkan ti dàgbò, ti pé 31 years now. Ó ti dá ní, wọn ò ní 10 kọ́bọ̀, ọkọ mi ò ní téèyàn sọ pé ₦5 láti fi tọ́jú ọmọ. Mo dá dúró mi bẹ̀tì lẹ́nìí nǹkan mo rí i nírí ìṣe ló wá dàbí ìgbà pé ọba ni mí. So náà mo máa ń sọ fún àwọn obìnrin ẹgbẹ́ mi, tó bá wò wípé achievement ní ilé ọkọ, tó o bá sì fi lábẹ́ ọkùnrin, o ò lè ṣoríire. Owó obìnrin tó bá ti dúró ní dúró yẹn, tó dẹ̀ ń wo ẹ, ọkọ mi ó ń gbóbìnrin kiri, ó ń ṣe kinní kan, ó ń gbá, ó ń jàwó, ó máa jẹun, ó máa ṣerú ẹgbẹ́. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, kódà wọ́n á fi gbàjọ́ lórí dánwò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá a wà nísìnyí, inú mi dùn fún ètò tẹ́ ẹ máa ń ṣe yìí o. Ọlọ́run á dẹ̀ dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, inú yín á dùn, gbogbo nǹkan ní yín kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Because mo ti máa ń ní lọ́kàn pé èèyàn kóbìnrin kan tiẹ̀ dìde kó gbé àwọn ètò tó da báyìí táwọn obìnrin lè máa kọ́gbọ́n bẹ̀, kó gbé kalẹ̀ bẹ̀ tí a rí rárá. Àmọ́ nígbà tí ẹ ti bẹ̀rẹ̀, tí mo ti bẹ̀rẹ̀ sí ní wò yìí, gbogbo ìgbà báyìí ni mo máa ń ṣàdúrà fún yín. Mo lè ṣe àpéjì yín tó tí bá rí àwọn kankan, mo lè ṣe tó 10 times.
Káwọn èèyàn míì tí wọ́n rí, kí wọ́n rí, kí wọ́n rí, káwọn náà máa tún jọ ẹ̀ máwọn èèyàn míì tí mo mọ̀ yí pé ní Nàìjíríà yẹn àti ní Europe ń bì báyìí, kí wọ́n ṣe kí ni, kí wọ́n lè máa kọ́gbọ́n, kán lè máa follow program náà, nítorí pé ọgbọ́n wà nínú gbogbo nǹkan tá à ń ṣe tẹ́ ń ṣe lórí lórí program yìí.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé gan. Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni, Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Obìnrin yìí, èmi fún, mo fẹ́ fún ní ìmọ̀ràn wípé kó wo rẹ̀ ní ìwo ọkùnrin. Gbogbo obìnrin tó bá ti ń wo rẹ̀ ní ìwo ọkùnrin á lè dá dúró. Kò sí nǹkan tó ń jẹ́ pé mi lè dá dúró tí kò bá ti ókè. Ọlọ́run ní jẹ́ kó rí o. Tọkọ yẹn bá kú, tí nǹkan kan bá ṣe, kí ló fẹ́ ṣe? Ṣé ó máa sọ pé òun ò lè dá dúró? Kò ní sọ pé òun ò ní dá dúró. Ó máa dá dúró, dẹ̀ máa tọ́jú àwọn ọmọ náà.
Ẹ ṣé gan.
Nítorí ẹ̀, kó dá dúró ẹ̀, iṣẹ́ tó dẹ̀ ń ṣe tó lóun ń ṣe yìí, kó má fi iṣẹ́ náà sílẹ̀, kó wábì kan kó lọ kó kọ́ ìlú òyìnbó.
Thank you.
Ìlú ìyà ò kí ń jẹ́ èèyàn àti tá a bá fẹ́ fi.
Ẹ ṣé, ìyá mi. Hello. Ah, ẹ gbóhùn yẹn sókè, ẹ sọ̀rọ̀ dáadáa kó já geere.
Ẹ káàsán.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín.
Ẹ káàsán.
Ẹ káàsán, ìyá mi.
Iṣẹ́ Olúwa. Olúwa fagbára yín dọ̀tun.
Àṣẹ o, Olódùmarè.
Ẹ ṣàṣeyè.
Àṣẹ o.
Àṣeyè lórí iṣẹ́ yìí.
Àṣẹ o.
Kẹsí àti nǹkan èmi àyẹ̀wò 22 years mo ti gbalé. Nígbà tí mo ń secretariat court lọ́wọ́. Nígbà tí mo marry ní 26 years, ọkọ mi kó wá bá mi nínú ilé mi ni. Nígbà tó tó di pé tó bẹ̀ fi ṣe wèrè, mo ní pé tó bá mọ̀ pé sàn kémi ni mo nílé yìí, bá mọ̀ pé o ò lè dúró, ọbẹ̀ tà kó lọ. Bó ṣe oníkálukú, mo ṣàbímọ fún àwọn ọmọ yẹn ṣaláìsí. From there, oníkálukú pínyà. Nígbà tí mo tún gbé, mo dá abroad, wọ́n sọ fọkùnrin pé tó bá mọ̀ pé fẹ́ fẹ́ èmi, kò sí ìbátan o. Bí ìdẹ̀ torí ìwé fẹ́ ẹ, mo fẹ́ fẹ́ ni. Wọ́n lè fi ṣe wèrè wèrè aṣẹ́ tó pé mo níṣẹ́ mi lọ́wọ́, mo dẹ̀ ní saving, mo ní business back home tí mò ń control. Tọkùnrin kan lè tèmi ṣakọ láti lẹ̀ nígbà mo ti ya wèrè lórí ìbátan sọ parí pé ẹ̀yin ọmọ mi obìnrin, má gbọ́ pọ̀ lọ́kùnrin o, ọkùnrin ni mí. Iṣẹ́ yín, achievement yín, focus yín, òun ni ọkọ yín. Ọkọ agbára kò nínú ilé yín, ó ti di ọkọ gbogbo wa. Bọ̀tọ́ bá wà nínú ilé pẹ̀lú yín, òun ni ọkọ yín o. Tó gbogbo yẹn àti tí gbogbo yẹn sí bẹ́ẹ̀ gbangba ọmọ ìgbà ọmọ tí ọ̀rá mi bí tó jóbìnrin àníṣe alọ́wọ́ àjẹ̀dúró sáǹtì, ọkùnrin ò lè fi wá ṣàkọ. Tó èmi mo ṣe wà ní ọkùnrin ò lè fi mí ṣakọ o, èmi àfọkùnrin ṣakọ ni.
Ẹ ṣé, ìyá mi.
Èlò ló fẹ́ fún mi?
Ẹ ṣé mà. Hello, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Hello, ma.
Nǹkan kan tí mo fẹ́ kẹ́yìn obìnrin mú lọ lélẹ̀ ní lórí program yìí, máa sọ fún yín sìn. Hello.
Hello ma, ẹ káàsán ma.
Yes.
Yà, ọkùnrin lèmi o. Ṣe rí program ṣe ń gbọ́ mi mà?
Ẹ.
Tẹ bá ti ń ṣe, ọkùnrin tó bá jẹ́ pé ó ń ṣe nǹkan tó tọ́ sọ́nà, ẹ̀rù ní ìbá láti gbọ́ program yín. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Tọkùnrin bá ń ṣe nǹkan tí ò dáa, lẹ́rọ á máa bà á. Though bí mo ṣe wà yìí o, mi ò ní settle o mọ́, but ọlá wípé nǹkan tó dáa ni mo ṣe ń gbà yẹn, ọkàn mi balẹ̀, Ọlọ́run wà lẹ́yìn mi. A ní láti de obìnrin mọ́lẹ̀. Irú àbúrò mi tó wà Nàìjíríà, ó ń ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n ọkọ ẹ̀ ò appreciate ẹ̀. Ṣé ẹ gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ni, mo ń gbọ́.
Ọkọ ẹ̀ ò appreciate ẹ̀. Ó dẹ̀ dúró, ó máa ń tajà ní bus stop, káyì máa lé wọn, gbogbo ẹ̀ máa lé wọn, á tajà, ó rán ọmọ ẹ̀ lọ sí school, gbogbo ẹ̀ sí gbogbo ẹ̀. Ìgbà tó kò wá appreciate ẹ̀, ọkọ ẹ̀ ní pé rọ́ ẹ̀, kò ní lọ jà mọ́. Ìgbà tó yá, ọkọ ẹ̀ máa nà, ó máa ń send photo ọkọ ẹ̀ ṣe nà ń fún wa, àpá gbogbo ẹ̀, but àfẹ́dálẹ́rù ẹ̀ làákàyè yẹn ò tí ì sí bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n náà wá bá ṣe fúnra ara ẹ̀ ló wá ní òkè òun tẹ ọkọ ẹ̀ ní kó máa lọ, kóun fẹ́ mọ́ ọkọ àmàdẹ́rùbà á máa á ń káàkiri ilé láti fi ọkọ ẹ̀ fún ara ẹ̀. Kò tẹ̀ ń gbé tó báyìí torí kò ráyè, òun gbé tó báyìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní sùúrù o. Kíní picture tó wà ní ibi WhatsApp yìí, ẹ jọ̀ọ́, ṣé ń ta kíní ni? Mo fẹ́ rà o, mo ní interest nínú ẹ̀.
Ah, ok, ẹnìkan ló post ẹ̀.
Ok.
Ok, ẹ kò sí wàhálà, máa get ẹni yẹn. Máa get ẹni yẹn. So ṣẹ́gbọ́n mi mà? So fúnra ra ẹ̀ ló sọ wípé ní láti ọkọ ẹ lé, ó wá ní pé kóun máa lọ, àbí òun ò tẹ̀ ṣe mọ́, òun tẹ̀ sí ń lọ eré lọkọ ẹ pé o. Gbàgbọ́ ẹ tó dán wò láàrin one month, ó wá fún bùkátà tó ń gbé yẹn lórí àwọn ọmọ ẹ̀, ó wá ní pé
Ẹ ṣé gan, ẹ jẹ́ ká gbé call mi. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín tí mo fẹ́ kẹ́ mú lọ, torí mi fẹ́ kétò yìí pẹ́. Ní tí mo fẹ́ kẹ́ mú lọ lélẹ̀ ní kí n tó lọ finally, kí n tó sọ kinní yẹn, nǹkan yìí wà important. Ẹ jẹ́ kí n ṣe kinní kí n tó sọ nǹkan tí mo fẹ́ kẹ́yìn ọkùnrin, kẹ́yìn obìnrin mú lọ lélẹ̀ ní.
Tó o bá ti ní kinní yẹn, kó mọ̀ pé ẹsẹ̀ òde níbikíbi tó bá pè nílé ọkọ. Ní tí mo fẹ́ kẹ́ mú lọ lélẹ̀ ni, ní tí mo fẹ́ kẹ́ mú lọ lélẹ̀ ni fún gbogbo insurance yín, for your life insurance, critical illness cover, income protection, multi protection, over 50 funeral payment plan, building and content insurance. Ẹ pè Sista Folúkẹ́ sí orí nọ́mbà yìí: +447961948110, +447961948110. Ẹ gbogbo àwọn nǹkan tí mo dẹ̀ ń gbé síta lórí ọ̀rọ̀ oko nǹkan kan wa, mo mọ orísìí tí mi ṣe fẹ́ ẹ pé ṣé lóòótọ́ ni ṣé lóòótọ́ lóko yàtọ̀ sóko? Gbogbo àwọn kinní yẹn, gbogbo àwọn pé ọkùnrin tó ọmọ ọkùnrin tó bá jẹ́ pé àǹtí àdúgbò ti bá sùn ní kékeré kọ́ wá sọ, gbogbo yẹn ló wà educative, gbogbo ẹ̀ la máa ṣe. But ẹ jẹ́ kí n parí nǹkan tí mò ń sọ. Lọ value ara ẹ, ìwọ obìnrin. Either wà lé ọkọ o, ò sí ní ọkọ o, o jẹ́ sisi o, ò ń gbìyànjú láti lọ marry, lọ value ara ẹ pé tó bá kówó lé mi ọ̀ tó bá jì mí lé ní, kí ni mo worth? Bóyá gold wise o, ilẹ̀ wise o, owó wise o, kí ló worth? Lọ value ara ẹ. Tó o bá ti wà valueless, kó mọ̀ kó máa wà valueless nílé ọkọ. Lọ value ara ẹ. Lọ wo ìwọ tó o bá lè value ara ẹ, tó o worth anything níwájú ẹ, o ò lè worth nǹkan kan níwájú ọkùnrin. Lọ value ara ẹ pé tó bá kówó lé mi, èló ni mo worth? Kí ni nǹkan tẹ́mi gan gbójúlé? Kí ni mo worth? Tó o bá ti mọ worth ara ẹ, tí o worth anything, o ò lè worth nǹkan kan. Irú ẹ, ọkọ ẹ máa fẹ́ yàwó lé ẹ. O ò lè worth anything lójú ọkùnrin tí wọ́n gan fúnra rẹ̀. Tó bá ti mọ nǹkan tó weigh, tó bá ti mọ nǹkan tó worth, tó bá wà valueless, tó worth anything, tó kọ̀ rò pé bóyá wọ́n ń kọ́lé ọkọ lọ, wọ́n ń kó wọ́n lọ́lé ọkọ lọ kọ́rọ̀ jọ ni, o ò lè worth anything lójú ọkọ. Tó bá tiẹ̀ worth anything pé o lówó physical cash bẹ̀, tó kọ́ rí wípé tó ń bá ní wàhálà ₦1, o lè bá òun gbé 50 ₦50 nínú ₦1, half yẹn, wàá rí pé wàá ní value. Then wá tún wá wo ara ẹ pé tí n bá kúrò nínú ilé ọkọ yìí lénìí, kí ló máa miss lára mi? Tí n bá kúrò lọ́dọ̀ ẹ̀, tá bá fira wálẹ̀ lénìí, ìjẹ́ mo ti fi impact sílẹ̀? Ìjẹ́ mo ti fi nǹkan kan sílẹ̀? Ìjọ ó níbi tí mò ń dí fún tó máa miss? Gbogbo obìnrin tí ò bá ti níbi tó ń dí fún ọkùnrin, gbogbo obìnrin tí ò bá ti ní ibi tó ń dí fún ọkùnrin tí ọkùnrin bá máa miss, tó o bá lọ, kò lè miss ẹ. Gbogbo obìnrin tí ò bá ti níbi tó ń dí fún ọkùnrin, ìdà pé bóyá ọkùnrin fi ₦10 lẹ̀, òun cover ilé, òun cover, òun lè bá ọkùnrin dágbé ẹ̀ tọ́jú ọmọ, ó lè ṣe kíní kan, tó o bá ti níbi tó ń dí fọkùnrin, irú yín ó ṣeé ṣe kẹ́ gbàyàwó mi. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá dẹ̀ gbàyàwó mi, ìyàwó tó máa ń lù yín pa ní gbogbo ọ̀nà lẹ máa ń gbà. Ìyàwó tó máa ń lù yín pa, tó jẹ́ wípé ọkùnrin yẹn láì ṣe oògùn, ìyàwó yẹn á ṣí ojú ọkùnrin yẹn kúrò lára yín torí pé ẹ wà worthless, ẹ ní value. I'm telling you. So gbogbo obìnrin tí ò bá ti níbi tó ń dí fún ọkùnrin, gbogbo lọ́wọ́ rẹ̀ wípé ṣé tó bá fi ọkùnrin lẹ̀, ṣé ó níbi tó máa ti miss ẹ? Ṣé àyè ẹ máa yọ? Gbàgbé ẹ o, àyè ẹ máa yọ, kò ṣe bíi pé bí pé à ń dóra wa o. Àyè ẹ máa yọ, kò ṣe pé bí akíní o, bọ̀ ṣé àyè ẹ máa yọ nínú ayé ọkùnrin yẹn tó bá filẹ̀? Ṣé àyè ẹ máa yọ? Tí àyè ẹ ò bá ti ní yọ, tó bá ti wọ̀ tún tó wọ̀ sí, torí pé àyè ẹ ò ní yọ, kó mọ̀ pé ẹsẹ̀ ò dúró, kó mọ̀ pé ẹsẹ̀ ò dúró. Tí àyè ò bá ti ní yọ nílé ọkùnrin yẹn, bóyá nínú pé ó lè má jowó bọ̀, bóyá nítorí bóyá o ní ọpọlọ gan tó yẹ pé tó bá ti gbé ọpọlọ yìí kalẹ̀, ọkùnrin yìí tó bá ti mú ọpọlọ ẹ ṣẹ báyìí, ọ̀nà á dẹ̀ là fún. Ọpọlọ tó gbé kalẹ̀, ọ̀rọ̀ tó sọ tó bá mú ṣẹ, ó lè yọ owó. O lọ́pọlọ tó fẹ́ gbé kalẹ̀, ìwọ rèé tí o bá béèrè nǹkan lọ́wọ́ ọkùnrin, tí ọkùnrin ò bá gbé ọpọlọ kalẹ̀ fún ẹ, o ìwọ go ò lè achieve anything. Ọkùnrin ló máa bẹ́ ẹ ronú, ló máa gbọ́kọlọ kalẹ̀ fún ẹ, ọkùnrin ló máa bẹ́ ẹ náwó.
Ọkùnrin ló máa bẹ́ẹ̀ make decision. Jọ, nítorí Ọlọ́run, tó bá kúrò lọ́dọ̀ ọkùnrin yẹn, àbí tí ọkùnrin yẹn lọ fẹ́ yàwó mi, tó wá bínú, tó lọ fílẹ̀, kí ló fẹ́ miss lára ẹ̀? Kò sí. Kí lọkùnrin yẹn fẹ́ miss lára ẹ̀? Kò sí, kò sí nǹkan kan. Òun ló fi máa ń fàtẹ́ máa ní ó lọ fẹ́ yàwó mi, ó wá gbàgbé mi. Ó máa gbàgbé ẹ̀ torí wípé ó wà productive. Kò sọ́pọlọ tó fẹ́ gbé kalẹ̀ tó fẹ́ fi sogúndogójì. Kò sọ́pọlọ tó fẹ́ gbé kalẹ̀ tó fẹ́ fi ṣe nǹkan tó máa fi mówó jáde. Ọpọlọ tí wọ́n ní lórí ọpọlọ múwá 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 ni. Ẹni tó dẹ̀ lọ fẹ́ tó ṣèkejì, tó bá sọ̀rọ̀ báyìí pé, "Daddy wa, ìṣèjà ká ṣe báyìí, ó dẹ̀ lè rí báyìí o. Ah, daddy wa, mo dẹ̀ mọ ẹnìkan tó ń ta irin ní Tinker, tẹ́ bá dẹ̀ lọ ra irin lọ́wọ́ ẹ̀. Daddy wa, mo dẹ̀ mọ ẹni tẹ́ lè intro tí mo lè introduce yín sí tó lè fi yín mọ̀nà." Àwa fìyẹn lẹ̀, àwa máa bá ẹ. Ìwọ tó lọ́pọlọ tó fẹ́ gbé kalẹ̀, ìwọ tó ní value tó fẹ́ add sí life ẹ̀, ìwọ tó wà worthless. Ìwọ obìnrin, lọ value ara ẹ̀. Kò wo tó bá fúnra rẹ̀ wò pé kí ló what, kí ló wọ̀n. Tó bá gbé ẹ lọ sọ́jà, ṣáwọn èèyàn máa dù ẹ́ rà? Tó o bá ti sí yẹn, gbàgbé ẹ̀. Ọkùnrin máa fẹ́yàwó mi. Tó bá dẹ̀ fẹ́yàwó mi, there is tendency pé kó gbàgbé ẹ̀. Tó o bá ti sí yẹn, pé kò sí nǹkan kan tó ọkùnrin fẹ́ miss lára ẹ̀, kó mọ̀ wípé, ah, o ò ṣe dáadáa o. Irú yín, ìyá máa máa jẹ yín ni o, ẹ̀ ní lè dá dúró o. Ire o, ó dàbọ̀.